Àwa tí à ń jà fún Tani Olohun pé ń bo wọ́n ti gba bó ṣe wà ní, wọ́n ti ní àwọn kìnní tó ń lò láti ṣe pé iṣẹ́ ibi tó ń ṣe à expose wọn. Àwọn máa expose wọn ni, àwọn máa expose wọn, ànígbà fún wọn, torí pé ọmọlúwà wa àtìgbà kan fìyà jẹ ọmọ Yorùbá kankan, àgbàrò ẹ̀ láyé. Hello, Barrister. How are you? Welcome on board.
Hello.
Hello,
Yes, I'm here.
Yeah, how are you, sir?
Good evening, sir.
Good evening. Welcome on board, Barrister. Barrister, welcome on board. Welcome Good evening.
Good evening, sir.
We can hear you loud and clear. Loud.
I'm fine. Are you, sir?
You're welcome to the program.
Yes.
I'm good. I'm good.
Pleased to be here.
Yeah, thank you. Barrister.
Yes. I'm pleased to be here.
Feel free.
Good evening.
Feel free, right? It's a Yoruba program, but you are free.
Yes,
If you are not comfortable with Yoruba, you can speak English. It doesn't matter. But Yoruba program, Yoruba African ọmọ Yorùbá gbọ́ nǹkan tẹ́ ń sọ. But if anybody wà comfortable náà, feel free. Ṣé ń gbọ́dọ̀ mi? Ẹ feel free. Yorùbá A fẹ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé kọ́ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ ní fún ọ̀rọ̀ Tọ́lúwa ní Tani Olohun.
Yes, sir.
Ẹ jẹ́ ẹ kọ́ introduce ara yín náà kí gbogbo ọmọ.
All right, sir. All right, sir.
Ẹ kọ́ introduce ara yín náà.
Okay. Okay, sir. Okay, sir. Okay, sir.
Ẹ máa sọ̀rọ̀, mo ní ẹ introduce ara yín, ẹ kí ni ẹ kò ẹ introduce ara yín.
Orúkọ mi ni Barrister Ọlákúnlé Ọdẹ́sànyà. Yes. Orúkọ mi ni Barrister Ọlákúnlé Ọdẹ́sànyà. Mò ń ṣiṣẹ́ agbẹjọ́rò.
Ok. Ẹ a mọ̀ pé Barrister
Hello?
Barrister, agbọ́pọ̀ ẹ̀yin ni Barrister Tani Olohun, ẹ̀yin ni agbẹjọ́rò fún Tani Olohun tí wọ́n ti mọ́lé òun dàkẹ́ fẹ́ kẹ́ báyìí tó ìdáadáa ayé dáadáa ń bẹ̀rẹ̀.
Sir, I'm with you, sir.
Yeah, I can hear you loud and clear. I can hear you. I think I have problem with your connection there, but I manage it.
Abdulaziz Adébọ́lá Talọ́lọ́hun.
Okay.
Can you hear me, sir?
We can hear you. Ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ ọ̀kan yín, ẹ má repeat ara yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Hello?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má repeat ara yín, à ń gbọ́ ọ̀kan yín sọ̀rọ̀, à ń gbọ́ tí.
Oh, okay, sir. Oh, okay, sir. Okay, thank you, sir. Abdulaziz Adébọ́lá Talọ́lọ́hun. Èmi àti àwọn agbẹjọ́rò ẹgbẹ́ mi, we are being led by Barrister A.G. Banks tó ń ṣiṣẹ́ ní Ìlọrin, then Damilọ́lá Ṣólèsì àtàwọn ọmọọṣẹ́ Barrister Banks la máa ń appear fún Abdulaziz Adébọ́lá Talọ́lọ́hun nínú ẹ̀sùn tó ń jẹ́ ní ìlú Ìlọrin ní kóòtù méjì. Number one, Upper Area Court, Ìlọrin, and Chief Magistrate Court ní ìlú Ìlọrin náà. You now find out pé kóòtù méjì la dárúkọ ńsìn fún èèyàn kan. Now, ẹni tí ó pe ẹjọ́ ní tàkọ́kọ́, Upper Area Court, tá à ń pè ní Alhaji Òkútagídí, ó tún pẹ̀lú àwọn tó ń pe ẹjọ́ ní Magistrate Court nílùú Ìlọrin náà. If you now look at ẹ̀sùn tán fi kàn án ní Upper Area Court yẹn, òun àti one Olúwo Tedé lọ́jọ́ ń ṣe, lọ́jọ́ ń jẹ́ ẹ̀sùn, but ní Magistrate Court, òun nìkan ló ń jẹ́ ẹ̀sùn. Ẹ̀sùn tán fi kàn án ní Magistrate Court pé ó defame, ó ba ẹ̀sùn ìbanilórúkọ jẹ́, ó fẹ́ dá wàhálà lẹ̀ and all the rest. Ní Upper Area Court, àwọn méjì, ẹ̀sùn tán fi kàn wọ́n ó similar sí èyí tán fi kàn wọ́n ní Magistrate Court.
Ìlú Ìbàdàn náà ti lọ gbé Abdulazeez Adébọlá Talọlọ́hun. Well, granted, the due process was followed, which is that under the criminal administration ní Ìlọrin, tán bá issue warrant of arrest to be executed outside the state, tẹ́ bá dé state tí ẹ ti fẹ́ execute ẹ̀ yẹn, ẹ máa mú lọ sí magistrate court ńbẹ̀, wọ́n á arrest ẹ̀ wá síbẹ̀, á wá confirm bóyá òun ni wọ́n kọrúkọ ẹ̀ sínú warrant yẹn kán tó gbé lọ sí ibi tán fẹ́ gbé lọ. And his own case, wọ́n gbé láti Ìbàdàn lọ sí Kwara. A sọ pé kẹ́ má gbé, but is entitled to his fundamental human right lábẹ́ òfin, which is that ẹ̀sùn tẹ́ fi kàn án, kò pààyàn, kò gbébọn, kò súnlé, and those three offences are the capital offences tí ó wà bailable ní abẹ́ òfin. But in his own case, ẹ̀sùn tiẹ̀ is mere offences which are very, very beautifully bailable. Now, I apply fún bail ẹ̀ ní Upper Area Court. Wọ́n ní ká lọ ṣe ká kọ́ wá officially. A dẹ̀ comply, but ká tó apply fún bail ẹ̀ yẹn, a wò pé èèyàn kan ò lè máa jẹ́ ẹ̀sùn ní ọ̀nà méjì tó jẹ́ ẹ̀sùn tó similar síra wọn. Most importantly, ẹni tó pe ẹ̀sùn ní Upper Area Court tó tún wà lára àwọn tí tó pe ẹ̀sùn ní magistrate court. We call it double jeopardy in law. Now, ẹ trash ti àkọ́kọ́ yẹn, ti Upper Area Court, ibi tá a gbé preliminary objection lọ pé ẹ̀yin ẹ jáwọ́ ńbẹ̀, ká lọ mú ti magistrate court. More so, ó ti take plea ẹ̀ ní magistrate court yẹn, meaning that tí wọ́n bá gbé èèyàn lọ sí court, tán arraign ẹ̀, tán ka ẹ̀sùn tán fi gbé wá síbẹ̀ sí létí, á sọ bóyá òun jẹ̀bi àbóun ò jẹ̀bi. Ó ti ṣe yẹn ní magistrate court. Tí ò bá ṣe yẹn, ẹ court yẹn kò lè exercise jurisdiction, wọn ò lè entertain matter yẹn, and he has done that. And a dẹ̀ wò pé okay, ní Upper Area Court, ẹ̀yin ẹ fi wálẹ̀ ká lọ máa fèsì ti bí wọ́n nírọ́ o, wípé ó gbọ́dọ̀ tún jẹ́ ẹ̀sùn lọ́dọ̀ wọn náà. Ah, okay, ìjọ tán da application wa nù, that is the preliminary objection, ẹsẹ̀kẹsẹ̀ a dẹ̀ gbé oral application wọlé, which is allowed under the law, and we cited the case of MKO versus FGN. Is an appeal court matter that you can apply orally for bail, but it was turned down. Wọ́n ní ká go official, and we did that. A move bail wa, a move application for bail wa. Wọ́n dẹ̀ dájọ́ lórí ẹ̀ ní ọjọ́ Monday tó kọjá yìí, which was on the 25th. Ẹjọ́ tó dẹ̀ dá ni pé okay, àwọn gbà kó máa wálé, kó wá láti ilé wá láti máa jẹ́ ẹjọ́. Èyí tó wá pa wá láyé ńbẹ̀ ni pé ẹni tẹ́ lọ gbé láti Ìlọrin kò lẹ́bí, ẹ tẹ́ lọ gbé láti Ìbàdàn, sorry, kò lẹ́bí, kò lárá nílọrin. Nínú àwọn terms tán fún wípé kán fi gba bail, number one, wọ́n ní àwọn méjì ní kán gba onídùúró ẹ̀. Ìkan nínú wọn, ó máa ní C of O landed property ní Ìlọrin. Wọ́n máa gba bail ẹ̀ the like sum of 5 million. Ìyẹn ò mean pé wọ́n máa kówó yẹn lẹ̀ o, pé tó bá sá lọ, ẹni tó dúró fún ó máa forfeit ẹ̀. That's what we call the bail bond. Now, wọ́n tún ní a máa gbé statement of account ẹni tó bá máa dúró fún, ó gbọ́dọ̀ rí di 5 million. Ó di mẹ́ta. Ó máa san tax ẹ̀ṣẹ̀ ọdún 6 àbọ̀dún 3. Ó di mẹ́rin. Now, the person must be domicile ní Ìlọrin. Ah, àwa wò pé eléyìí mà tún lágbára. Well, a máa try court náà ni wọ́n ti fún ní bail lójú ra wọn, but Ọlọ́run á yọ á. Ní magistrate court, application tá a gbé wọlé ń bẹ̀ pé kán fi fílẹ̀ kó máa gbalé wá jẹ́jọ́ was turned down. It was declined, dismissed. Ṣíṣe kù lórí ìyẹn. Since it was dismissed, we have to move up the ladder. A máa apply sí high court wípé ẹ bá wa fún ní bail ìgbà tí magistrate court ti sọ pé àwọn ò lè fún ní bail. That we are doing now. The other one, ti upper area court, a fẹ́ gbé nǹkan tó ń pè ní variation wọlé. Ah, ẹ jọ̀ọ́ olúwa mi, ń tẹ́ ní kí a lọ mú wá láti gba ẹni yìí, ìgbà tí kì í ṣe pé ó dìtẹ̀ gbàjọba, kì í ṣe pé ó fàdíya, kò sunlé, kò pààyàn, kò gbébọn. Ah, ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú wò wá o, ẹ bá wa tún wò. A fẹ́ ṣe yẹn náà sìn. So ẹnu yẹn la wà. But the lawyer in me will always tell me, "Young man, take it cool." Issue bail, bọ́n ṣe sọ di ogun ní Ìlọrin ló yà mí lẹ́nu, because we have cases tí àwọn adájọ́ up to the level of Supreme Court. Number one, irú case Asari Dokubo 2007, níbi tí wọ́n ti sọ pé bail kì í ṣe pé kí ẹni yẹn ó ti free, ó jẹ́ discretion adájọ́, ó jẹ́ discretion court láti fúnyàn ní bail, but the conditions are not that exhaustive, kò permanent, kò wà fixed, discretion strictly ni. Nínú Asari Dokubo, gbogbo wa la mọ̀ Asari Dokubo tí Ọbásanjọ́ fi sẹ́wọ̀n ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ká má ṣẹ̀ wá sọ eléyìí, so ó yà wá lẹ́nu sà.
Ẹ ṣé, ẹ ṣé, Barrister, ẹ ṣé.
Hello, sir.
À ń gbọ́ ní bàbá ẹ. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín fún atótónu.
Hello.
Ṣé ẹ gbọ́rọ̀ mi? Ṣé ẹ gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé, ẹ ṣé gan fún atótónu tẹ̀sí ṣe látẹ̀kan, fún gbogbo nǹkan tẹ́ sọ. Barrister.
Yes, sir. Yes, sir.
A lè kọ́ yín níṣẹ́ yín, a mọ̀ pé ẹ try best yẹn, gbogbo nǹkan tẹ́ sọ, ẹ sọ gbogbo tẹ́ sọ. Now, mo fẹ́ bèrè question méjì kan lọ́wọ́ yín, Barrister. One, ṣé mo lè gbé Tani Ọlọ́run tí ò ṣe pé Ìbàdàn ló sọ pé ó ti ṣẹ̀wọ̀n, Ìbàdàn ló dúró sí ló fi ṣẹ̀wọ̀n, ṣé nínú òfin wọ́n ní right àti gbé lọ sí Ìlọrin, tí ẹ pé kò mọ̀yàn kan síbẹ̀, kò ní ọ̀kan síbẹ̀ yẹn?
One, sir.
Ṣé mi ò fi gbé ẹ fi gbé yẹ kí ó lè gbàdé tiẹ̀ lọ́bẹ̀ pé nǹkan tẹ́kọ́ rí kẹ́kọ́ sọ pé security ẹ̀ ọ̀gá ti ń bì í, torí pé security ẹ̀ gbogbo àwọn obìnrin ìgbà náà débẹ̀, wọn náà máa pa máa ṣe gbogbo ẹ̀ náà tẹ̀ fi pariwo pé kò ní dé, kò ní dé mọ́, kò ní dé mọ́, kò ní dé mọ́. Ṣé ẹlẹ́kejì, ṣé lóòótọ́ lóòótọ́, ṣé court ló fún ọ ní arrest warrant ẹ̀ ṣé àbí wọ́n kidnap ẹ̀? Pàṣẹ ń gbọ́ pé bí wọ́n kidnap ẹ̀ dúró pé wọ́n tún ṣe léṣe, ṣé pé ọlọ́pàá ló mú through the court, ṣé ẹ̀kọ́ ṣe léṣe? Ṣé by force ń gbọ́dọ̀ force ẹ̀kọ́ ṣe léṣe kan tó gbé lọ? Ó nínú pé ìlàkà mi bá ń gbọ́ pé àkọ́kọ́ kidnap ẹ̀ lọ sí Ìlọrin ni so that láti get mission kó dì pẹ̀lú ẹ̀mẹ̀ tó pé wọ́n torí pé wọ́n pé ibẹ̀ ni àwọn ti gbogbo àwọn táwọn wá ibẹ̀ wọ́n ti lè get ẹ̀. So ṣé ẹ fi pé kò lè get justice ní Ìlọrin pé àti transfer kéde kó Ìlọrin? And two, ṣé lóòótọ́ lóòótọ́, ṣé court ló fún wọn ní kinní? Ṣé wọ́n lẹ́tọ̀ọ́ láti gbé kúrò ní Ìbàdàn, wọ́n kidnap ẹ̀, wọ́n yẹ kidnap ẹ̀ yẹn lọ sí Ìlọrin? Ẹ ṣé, Barrister.
Ẹ ṣé, ẹ ṣé, atọ́kùn. I think I experienced this for the first time. Mo dẹ̀ ti sọ́nú ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan wípé due process was followed until proven otherwise. Tán bá issue warrant ní Kwara wípé kán lọ execute ẹ̀ outside the state, the first thing to be done is to go to the magistrate court níbi tí ẹni ẹ̀ ń gbé. Wọ́n tẹ́ bá ti mú ẹ mú lọ sí magistrate court ẹ̀, Á confirm pé yes, èmi lẹni tí wọ́n á fi warrant yẹn mú kán tó gbé jáde ńbẹ̀ yẹn. The issue of kidnap does not arise because ẹni tán bá kidnap, a ní mọ where about ẹ̀, ransom náà máa béèrè. But in his own case, he was taken to the command, state command ní Kwara, ní Ìlọrin. That was on the 17th tán fi arraign ẹ̀ ní court ní 18th of August. So his whereabout is known now to us. Now, the second one wípé safety is not guaranteed. Well, I think as of now, from the look of things, I cannot say yes or no on that, because the other time tá a lọ sí court, we were almost attacked. There was a pretty attempt to attack, and in fact, wọ́n jókòó fún mọ́tò ìkan nínú àwọn olíwo tá a jọ lọ. Bá a ṣe kúrò ní court náà lọ wílé wa lọ́nà pẹ̀lú ọ̀kadà àti oríṣiríṣi tó ń pariwo ẹ lóògùn ni ẹ lè dàfẹ́ rí nǹkan kan. Wọ́n dárúkọ wọn ní Alhaji Shehu Alimi is international kìnní kan. Mi ì mọ ẹni yẹn, anybody ní right láti sọ̀rọ̀ ẹnu ẹ̀. Now, ká tiẹ̀ kọ́kọ́ gbà jáde pé ókè o, ẹ ti fún ní bail tó lẹ́tọ̀ọ́ sí lọ́ndà òfin. What the law says ni pé òfin ẹ̀ṣẹ̀ tó bá ti wà bailable should be accorded such until proven guilty.
Guilty.
Now, in this case, mi mọ the vested interest, the forces surrounding non-granting of this bail. I think there's more to it, but as of now, I don't have the proof. I will only insinuate, which I don't want to in this case. The court of law tí matter wà, until tó bá sọ fúnra wọn pé, "Ah, irọ́ o, kò lẹ́tọ̀ọ́ o, a lè vary kìíní yìí o," the whole world will now know pé, ah, okay, there's more to it. So bóyá jẹ́ nìyẹn bẹ́ẹ̀ sà.
Ẹ ṣé, Barrister, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ mo ì máa béèrè question kan tí ẹ ti dá mi lóhùn, Barrister. Ẹ sọ pé wọn kidnap ẹ lọ sí Ìlọrin, ẹni pé ẹni bá kidnap wọn ní rí. Ìgbà tí wọ́n lọ arrest ẹ̀, ṣé ó lọ sí magistrate court? Ṣé ó lọ sí magistrate court ní Ìbàdàn? Ṣé ó lọ appear magistrate court? Ẹ ló yẹ kó appear. Ṣé ó lọ appear ń bẹ̀? Lọ́dún ìpọ́n lọ sí Ìlọrin.
Well, I cannot confirm, but that is the process, procedure tó yẹ kán follow until táwa bá go further láti establish pé, oh no, nǹkan tó yẹ kán ṣe wọn ò ṣe é, paper tó yẹ kán mú wá, bóyá original ni, bó jẹ́ fake ni, àti lè sọ nsìn. So we cannot reflect on that.
Torí nǹkan mo tún rẹ̀ béèrè ni pé tọ́wọ́n ò bá ṣe, tọ́wọ́n bá lọ sí magistrate court gẹ́gẹ́ bí process, tó bá follow due process, tó bá ṣe lẹ́kọ̀ọ́ gbé lọ sí, tó bá gbé lọ sí Ìlọrin bẹ́ẹ̀, that means àwa máa rí bí wọ́n lè a lè lọ rí bí kidnapping tó pé nǹkan tó máa ti follow due process.
Yes, sir.
Àwọn bí kidnapping bẹ́ẹ̀ pé ọ̀ bá tán wà follow due process ẹ̀ kọ́ nǹkan náà ṣe. Now, wọ́n lè fi wá gbé lọ nìyẹn sí kí ìgbà tí ẹ rí pé wọ́n ní gbé báwa ṣe àdúrà àwa ò síbẹ̀ yìí ní lọ́ọ̀yà ẹ̀. Ṣé lóòótọ́ lóòótọ́, ṣé lóòótọ́ ló ṣe léṣe, ló ṣe léṣe tí ò lè dúró dáadáa, tí ò lè dáadáa? Ṣé òótọ́ ni, Barrister? Pẹ̀lú Barrister, ṣé ń gbọ́rọ̀ mi ṣá? Bí akìrì bí nǹkan mo sọ lọ́wọ́ gbọ́rọ̀ mi, bí ẹ jẹ́ kìrì bí dára mi ní ìbóyá gbọ́ nǹkan tí mo sọ. Mo ní ṣé lóòótọ́ lóòótọ́ ni wọ́n ṣe léṣe ló gba pé wọ́n ṣe léṣe tí ò rìn dáadáa tó báyìí lórí àwa ò rí? Ṣé ẹ rí i pé wọ́n ṣe léṣe gbàtọ́ lọ arrest ẹ̀?
Hello, Barrister. Kí ló ti ṣe audio yẹn?
Well, the first day tán kọ́kọ́ gbé lọ, nígbà tí mo lọ wò ó ní prison after tán ti arraign ẹ̀, after tán ti gbé wá sí. Hello, sir.
Ẹ má sọ̀rọ̀ yín, ẹ má sọ̀rọ̀ yín, à ń gbọ́rọ̀ yín, ẹ má sọ̀rọ̀ yín, ẹ má dákẹ́, à ń gbọ́rọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, òun ibẹ̀ náà ni mò ń lọ yìí, mo fẹ́ fèsì sí ọ̀rọ̀ yín. Ìjọ tán kọ́kọ́ gbé débẹ̀, ó ní wọ́n na òun, ó ní wọ́n na òun, wọ́n ṣe òun léṣe lẹ́sẹ̀ left. Nígbà tèmi kọ́kọ́ rí ní prison, ẹsẹ̀ yẹn kò tí ì lè fi rìn dáadáa. That means ó suggest pé something was wrong, but I was not there nígbà tó ní wọ́n na òun yẹn. So nsìn níjọ́ Monday ta ìríra ní court, ó ti wà pa, kò sí nǹkan kan tó ṣe, is hale and hearty, àyàfi tí nǹkan míì bá tún ṣẹlẹ̀ lẹ́yìn tèmi kúrò ní Ìlọrin ní Monday yẹn.
Barrister.
Yes, sir.
Ìgbà tí ẹ rí i pé wọ́n tó tọ́ fi pọ́n nà òun yẹn, ṣé ẹ raise ẹ̀ fún, ṣé ẹ̀yẹ bíi barrister sir, ṣé ẹ raise ẹ̀ fún adájọ́ pé wọ́n na ẹjọ́ accuse client yìí, ṣé ẹ raise ẹ̀ fún adájọ́ pé wọ́n nà án?
Well, Barrister Banks ó mention ẹ̀ ní the first day tó ń lọ sí court yẹn. He mentioned it and I think they have put a stop to that.
But
Wọ́n repeat ẹ̀ láti gbà yẹn.
Barrister, ṣé it's not the put a stop. What was the response of the judge? Because ìjẹ́ tó bá lọ́nà ló na accused, it's not.
Yes, sir.
Ó yẹ kí irú nǹkan mẹ́rin is a criminal offence láti nà, láti ṣe léṣe, ẹ lọ arrest ẹ ní.
Yes, mo get point yín.
Tẹ́mọ̀.
But ẹ jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ náà, ká padà wá bá ẹdìyẹ. Tóun bá jáde, tájọ jókòó, tí kìí ṣe pé a lọ ń rí níbi tí ò ti lè sọ̀rọ̀ dáadáa, á ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ bọ́n ṣe treat ẹ̀ ńbẹ̀ yẹn. Ó ti ń lo a month and a week ní prison now, so ẹ jẹ́ ká ní sùúrù ní ibẹ̀ yẹn. Tó bá jáde, á ṣàlàyé fún wa dáadáa.
Now, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, barrister. Inú wa dùn pé iṣẹ́ lè ṣe takuntakun. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á dúró tì yín. But now, tí adájọ́ tí a mọ̀ pé adájọ́ lágbára, ìgbà tó bá fẹ́ ni, tí ó bá insist pé because Tani Olohun ò gbé nílọrin, gbogbo nǹkan tó kà á lẹ̀ yìí, wọ́n make it difficult àti gbogbo ayé àti pé wọ́n make it difficult kó má lè jáde kó mi tó wà mẹ́rin, wọ́n fẹ́ kó gba bail ẹ̀ because ẹni tí ò gbé Ìlọrin, tí ò léyàn sí Ìlọrin, tẹni pé kó lọ mú ṣọ tí wá ní Ìlọrin, tí ó yẹ pé kó lọ mú ṣọ tí wá ní Ìlọrin, tó bá insist, tàbá rí ẹ tó máa ṣe, tó bá lè insist pé nǹkan táwọn fẹ́ nìyẹn, what is next step to do? Kí ni next step ní?
Well, mo sọ earlier pé a ti gbé application fún variation pé ẹ bá wa wò ó ṣe. Tán bá dẹ̀ ní no, báwọn ṣe fẹ́ nìyẹn, ilé ẹjọ́ is ilé ẹjọ́. We can appeal that ruling ní high court. So until tán bá decline variation application wa la máa tún lè sọ pé, "Ah, okay, let's just step up." In the case of that magistrate court, the application was dismissed, so we are not going back there but the high court to apply for his bail, and that is it in the pipeline, sir.
Ẹ ṣe, barrister. Ẹ má dúró pé mi ò kọ́ yín iṣẹ́ yìí o, èmi ò lè mọ nǹkan, èmi ò kọ́ yín iṣẹ́ yìí o. Tí báwa ṣe rí làwa ṣe ń sọ̀rọ̀, báwa ṣe rí gbogbo nǹkan tó wà mọ̀ làwa ṣe ń sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé mi rò pé ó lè get justice ní Ìlọrin yẹn because now ó yìí wà ní lower court, àárín nǹkan tó wà fún bẹ́ẹ̀ tó bá gọ́sẹ̀ rí pé tó bá dé Appeal court, bóyá pé appeal, pé ẹ appeal sí bóyá higher court, because tí ẹ fi pé the same thing, tó bá ti the same thing, tó bá ti ṣe the same thing mẹ́, because pé mi ṣe rí, I believe they can still do the same thing just to keep him there. Is it not possible, Barrister? Ṣé kò possible pé kéèyàn máa waste time, pé kéèyàn waste time, pé kéèyàn kú go straight, kéèyàn máa tiẹ̀ dúró pé kí ni kò the case, pé case yóò ṣe ṣe ńlọrin iṣẹ́, no matter kò sí pé lè take tó pé kò ṣe ṣe ńlọrin iṣẹ́, pé ẹ jẹ́ ká gbé kó mẹ́ once and for all? Wọ́n tẹ́ bá àpilẹ̀ pé mi ò kọ́ yín sẹ́yìn bàbá mi, mo kọ́ pé ẹ tẹ́ bá appeal pé a lọ sí high court, ìgbà tí nǹkan delay ní pé kọ́ máa gbọ́ pé wọ́n fẹ́ keep ẹ̀ síbẹ̀ yẹn, kí wọ́n tẹ́ àkú gbé case yẹn kó mẹ́ immediately, pé ká file kẹ́ pé yẹn lórí ká gbé kó mẹ́.
Yes, sir. Yes, sir. Ẹ̀yin náà, mo kí yín fúnṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìfẹ́ Yorùbá ó jẹ yín lọ́kàn. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ jẹ́ ká filẹ̀, kò ń ṣe gbogbo aṣọ la máa sá lórùn. Àwa náà ò ní dúró ká káwọ́rọ̀. Ṣẹ gbọ́? So ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, àmọ́ what to do, Ọlọ́run á fún wa ṣe.
Àmín, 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 àmín. Now, ẹ lọ ẹ Tani Olohun, ìgbà wọlé Tani Olohun fúnra rẹ̀ gbàdé sójú gbẹ̀yìn sà?
Mo yìí rí i ní èní Wednesday, mo rí i níjọ́ Monday nígbà tá a wà ní court. A yìí ríra níjọ́ Monday, that was on the 25th, and he was in high spirit. Tani Olohun, for your information, is not doing it for mere popularity pé kán lè mọ̀. No, the guy knows what he's doing. Àwọn tó ń rán yàn lọ bá wípé kó renounce, kó lóun ò ṣe mọ́ nǹkan kan. The question is, ṣé wọ́n compel ẹ̀ nígbà tó join Islam ni? No. Ṣé wọ́n compel ẹ̀ nígbà tó renounce ni? No. The guy has only exercised his fundamental human right of thought, conscience and religion as guaranteed under the fundamental human right. So if ibi tá à ń gbé òwò, gẹ́gẹ́ bí ẹ̀yin Yorùbá ṣe sọ, màá lọ síbòmíì, ibi tó ń fẹ́ mi fẹ́ bùkátà mi. So kì í ṣe pé bóyá ó kàn ṣe é kán lè mọ̀ òun àbí nǹkan kan. No, he's ready and we are ready too. Kò sí èèyàn kan tí ànábì àbí Ọlọ́run sọ pé kó máa dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ẹnì kejì torí faith ẹ̀. Is not done. Take for instance, èní yìí ń sìn, gbogbo alájókòólé, a public holiday was declared láti mark ọjọ́ ìbí ànábì Muhammad. Tá a bá béèrè lọ́wọ́ anybody pé ànábì Muhammad, Mecca, a máa ń kọrin kan secondary school àbí primary school, àbí ànábì nílùú Mecca, ó sì jọ ìran Lárúbáwá. Wọn sọ pé ó jẹ́ ìran Yorùbá, wọn sọ pé ó jẹ́ ìran Mọ́là, wọn sọ pé ó jẹ́ ìran Yíbò. So báwa ṣe wá gbà á bẹ́ẹ̀ ní gbàgbá ọtí kò yé mi. Ìgbà tí àwọn ọmọ wa dẹ̀ sọ pé òkè, àwa náà fẹ́ ṣe ìṣẹ̀ṣe ọdún, ọjọ́ kan la ní kán fún wa láti fi ṣe ìṣẹ̀ṣe, which is August 20. Òun ló dá wàhálà yìí lẹ̀ o, wípé náà o, tí ò bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí, àwọn ẹlòmíì wọn lè rí mú mi nílùú Ìlọrin. I don't know where that is done, where that in itself is ungodly, sinful and satanic. Mi ò rò pé iṣẹ́ tọ́lọ́run rán wọn nìyẹn. It is wrong, and I believe the time has come turo, because àwọn Yorùbá náà ready. We are ready and we are ready. Yes, sir.
Ẹ ṣé, Barrister, God bless you. Ẹ Barrister, a gbọ́ pé case kan náà wà lẹ́kọ̀ọ́, nílùú Èkó. Ṣé lè bá wa tó láìsí nípa ọmọ Ọlọ́run yìí?
Very well. Case kan wà, ìyẹn ni Barrister Ogundele tó pè fúnra ara ẹ̀ Because under the fundamental human right, the law says anybody, anybody, kò ń ṣe dandan kó jẹ́ ẹni tán fi ẹ̀tọ́ ẹ̀dùn ló lè lọ sí court. So under abẹ yẹn ni barrister yẹn fi wò ó pé, ah ah, ẹ gbọ́dọ̀ máa ṣe báyìí fún èèyàn, èmi máa lọ sí court o, kan bá wa gbọ́. Òun ló fi pe ẹjọ́ sí Federal High Court ní Ìkòyí l'Ékòó ńbí. Ìgbà tó pe ẹjọ́ yẹn, ó bọ́ sí ìgbà tí àwọn adájọ́ wà l'holiday. So vacation judge, àwọn tó máa attend sí urgent matter, ló attend sí matter yẹn níjọ́ yẹn. So ó yẹ kó come up ní àná, which was 26th of September, but wọn ò tí assign ẹ̀ sí iwájú adájọ́ tó máa máa gbọ́ lọ, so kò come up lánàá. So ìyẹn náà wà níbẹ̀. Another one náà ó ń ṣẹlẹ̀ ní Kwara State, the international wing of Ìṣẹ̀ṣe parapọ̀ náà pè yẹn. So ìyẹn náà ń lọ lórí ọ̀rọ̀ Abdulazeez Talọlọ́hun náà ni. So ó yẹ kán lè mọ̀ wípé eégún tó jó lánàá ó yàtọ̀ sí tèní. Tẹ́ bá ti ń ṣe tẹ́lẹ̀, ó ti yàtọ̀ sí what is obtainable now. So that is the situation.
Ẹ ṣé, barrister. Kí ni àmọ̀ràn tí ẹ fẹ́ gba gbogbo ọmọ Yorùbá pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe káàkiri àgbáyé?
Very well. When we mention ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ yẹn ti ṣàlàyé ra ẹ̀. Ibi tẹ́ ti ṣẹ̀, ìṣe tó ń ṣe ń bẹ̀, that is the meaning of ìṣẹ̀ṣe. Culture, tradition, belief, faith of Yorùbá là ń pè ní ìṣẹ̀ṣe. Ìgbà tí àwọn Lárúbáwá ṣe Mùsùlùmí lọ́hùn, àwa ń ṣe tiwa ńbí, táwọn Ọ̀rúnmìlà tán wọ̀, Ọ̀ṣun, Ògún, Ṣàngó, Olókun, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ yẹn tọ́lọ́run fi jíǹkí wa pé okay o, àwọn ìránṣẹ́ tèmi rò pé ẹ lè máa lò láti get across sí mi rèé o. They came in human flesh. Èmi ò gbọ́ pé bóyá ìyá Ọ̀rúnmìlà wà, ó rọ̀ ni. So that tells you pé oh, peculiarity kan wà nílẹ̀ Yorùbá o. Ṣẹ gbọ́? But àwọn Yorùbá, nígbà tán ti bẹ̀rẹ̀, wọ́n allow influx àwọn Western religion, with due respect, Christianity àti Islamic ó wọlé, wọ́n dẹ̀ fẹ́ gba ìjọba mọ́ wa lọ́wọ́. But inú mi dùn sìn pé àwọn ọmọ Yorùbá wọ́n ti dìde, wọ́n ti rí pé ah no, kò gbọ́dọ̀ continue báyìí. Why must it be pé ẹ̀yin ṣá lẹ máa máa báyàn jà? Kì í ṣe pé ó wà record pé ìṣẹ̀ṣe wọ́n wá kọlù yín níbi tẹ́ ti ń ṣe àsàlátù, ẹ̀yin lẹ máa ní kán má ṣe tiwọn. There was a case like that tí mo involve ní Òṣogbo 2 years ago. Wọ́n Àáfàá Kabiru táwọn eléégún tó ń lọ lórí títì, orí títì ìjọba, orí títì ìjọba, wọn yà lọ́dọ̀ ẹ̀, ó lé wọn padà, wọ́n dẹ̀ padà, àwọn àgbàlagbà wọn tẹ̀lé wọn. Ìgbà tí wọ́n máa tún padà, ẹ̀ tún lọ dènà dè wọ́n, agbára ju agbára lọ, èèyàn kú. Ṣé yẹn wà nú ẹ̀sìn yín? Ẹni tẹ́ tó kú yẹn ṣe lè jí padà? So máa rọ gbogbo ọmọ Yorùbá pé the time is now. Nǹkan tọ́lọ́run fún wa tá a jogún bá, ẹ jẹ́ ká gbé lárugẹ to any length, to any height, and we are ready, and I will be happy somebody like you tó ń ṣerú ọyìn á túbọ̀ máa ròkè, iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín, àtẹ̀yìn náà. Barrister, mo fẹ́ béèrè question méjì kan pọ̀. Ṣé òfin tí wọ́n ń lò ní òfin tí ní constitution Nàìjíríà tí à ń lò gbogbo Nàìjíríà, Ṣé Kwara State ní wọ́n ní constitution tí wọ́n lọ́tọ̀, òfin tó ń lò wọ́n ní lọ́tọ̀? Ẹlẹ́ẹ̀kejì rèé, tí a bá rí irú nǹkan báyìí, tá a bá rí pé the àwọn any judge or magistrate, tá a rí pé ó play foul play, bóyá ó ní influence kan lórí ilé ẹ̀dẹ́ kó kàn play láti make sure pé bóyá because you belong to one religion or the other or somebody tó ń press kó ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí, tá a bá rí pé tá a rí game tó ń play yẹn, kí ni nǹkan tí àti sísè, kí ni nǹkan tí wọ́n lè ṣe fún judge bẹ́ẹ̀?
Tó yàtọ̀ sí tó yàtọ̀ sí tí òfin guarantee.
tó yàtọ̀ sí ó wà Guarantee ẹ̀ tó wá lo òfin yẹn náà tó fi ń play game, tó ń bend òfin yẹn anyhow, dájú wọ́n pé that make sure pé irú gospel bẹ́ẹ̀ mi nǹkan tẹ́kí máa sọ fún mi pé bẹ́ẹ̀ mi ṣe rí sí sìn, èmi bẹ́ẹ̀ mi ṣe rí sìn, mo fi pé bẹ́ẹ̀ wọ́n bend the law yẹn ní Ìlọrin just to deal with this guy. So ṣé citizen without, ṣé citizen lè wọ́n lè petition Nigeria Judicial Commission?
Well, Yorùbá ní ọ̀rọ̀ ló máa sọra ẹ̀.
Mo gbọ́rọ̀ yín. À ń gbọ́rọ̀ yín sà. Barrister, à ń gbọ́rọ̀ yín sà. Ó jẹ́ pé ẹni ìdílé lọ́dọ̀ yín mẹ́ẹ̀. Ó jẹ́ pé ẹni ìdílé àti gbọ́ wa lọ́dọ̀, ẹni ìdílé àti gbọ́ wa lọ́dọ̀ yín mẹ́ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́rọ̀ wá ṣá? Ẹ̀yin tí ẹ bá fẹ́ pe Barrister, ẹ bá fẹ́ pe question lọ́wọ́ Barrister, you are free to call ask the question.
Ẹ ṣe Ẹ ṣe atọ́kùn, ẹ ṣe atọ́kùn. Tẹ́ bá wo ìpele 10, section 10 of the 1999 Constitution as amended. Hello, sir.
Ọ̀rọ̀ yín. À ń gbọ́ yín.
Mò ń gbọ́ yín díẹ̀, mò ń gbọ́ yín díẹ̀ díẹ̀.
Ah,
Mò ń gbọ́ yín díẹ̀ díẹ̀, mi ò mọ̀ bóyá ẹ̀yin ń gbọ́ mi.
Mo ń gbọ́ yín, à ń gbọ́, à ń gbọ́, Barrister, à ń gbọ́, à ń gbọ́rọ̀ yín.
Hello?
À ń gbọ́ yín, Barrister, à ń gbọ́rọ̀ yín. Hello.
It's fluctuating. The network is not encouraging. Okay, sir. Yes, question ní ó yé mi, ó bọ́dà lórí pé ṣé òfin tó ń lò ní Kwara ó yàtọ̀ sí ti constitution Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Yes. Mo ní tẹ́ bá lọ wo section 10 of 1999 Constitution of the Federal Republic of Nigeria as amended, ó tàpá sí adoption of state religion, meaning pé o ò lè sọ ní state yẹ pé ẹ̀sìn kan ṣó náà gbọ́dọ̀ ṣe ńbẹ̀. Mo rò pé ibi táwọn ará Ìlọrin bá lọ nìyẹn, wípé ẹlòmíì ò kò gbọ́dọ̀ rímú mí lẹ́yìn àwọn alákatakítí, especially nílọrin yẹn.
Mo béèrè question kan lẹ́ẹ̀kan, mo ní gẹ́gẹ́ bí citizen tí àti ní ìdájẹ́, bóyá tó ní ìdájẹ́ lọ́ọ̀yà bó jẹ́ ní ti ordinary citizen ṣó lè petition Nigeria Judicial Commission tabari ọwọ́ pé abárí àwọn adájọ́ tó ń play game tó kò tẹ̀ kó ó ń lo law, ó ń lo position láti bend the law? Ṣé individual ẹgbẹ́ concern Nigeria, ṣé kí wọ́n ṣe wọ́n lè can they petition the Nigeria Judicial Commission?
Ẹyẹ ètò, ẹ má bínú o, delay mo gbà yìí ẹgbẹ́ line Èkó, line Nàìjíríà lọ àpò Barrister díẹ̀díẹ̀ náà gbọ́ àwọn ó yẹ pé wọn ò fẹ́ gbọ́ wa dáadáa. And then line wọn lọ, ó lè pé ìdájí hang, ó ti hang. Kí ní line wọn lọ ń bọ̀, line ọ̀dọ̀ wọn lọ ń bọ̀ ni wọn ló fàdé fún pé delay wa. Ẹ má bínú fún ẹ ká manage ẹ bẹ́ẹ̀, ẹ ká manage ẹ bẹ́ẹ̀, torí pé line ọ̀dọ̀ wọn yẹn ó lè kó tètè lọ rárá àtẹ̀wá gbọ́n ó ti wá lọ rárá. Ẹ ló ń Barrister, ẹ ó dànù. Ẹ má bínú èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọ̀dọ̀ wọn kìíní yẹn tí wọ́n ti wá ó ti wọ́ látọ̀dọ̀ wọn wá yẹn, ẹ jẹ́ ìgbà bá manage bẹ́ẹ̀. Ó jọ pé line ọ̀tẹ̀ line wọn ò lọ rárá rárá ni.
Ok, màá bá yín sọ̀rọ̀ lálẹ́ sà.
End the program, ẹ jẹ́ ká end ẹ̀ ṣe gbọ́ Barrister.
All right, all right.
Ẹ bá wọn fi kíní, ẹ bá fi kíní iléeṣẹ́ yín, ẹ tá àpẹ sórí kíní mẹ́ẹ̀. Ẹ ṣe, Barrister.
Okay sir, all right sir.
Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you so much, sir.
Mo dúpẹ́ gan-an, ẹ dúpẹ́, ẹ káàbọ̀, ẹ ṣé.
Welcome, sir.
Bye.
Ẹ̀yin lẹ ṣe jù.
Àtúgbé yín wá, àyè máa tún gbé yín wá àti parí, àyè máa tún gbé yín wá lórí ẹjọ́ yìí, ẹjọ́ ìṣẹ̀bẹ̀ ni àgbé yín wá sórí láì ṣe gbọ́ sà.
No problem, màá jẹ́ yín anytime tẹ́ bá ti fẹ́ mi.
Ẹ ṣé, Barrister.
Yes,
Thank you, thank you. Ẹ̀yin mi, ẹ má bínú torí pé fún network, ẹ pé network Nàìjíríà, ẹ má bínú torí pé and then nǹkan méjìlá ń face lé ní nǹkan méjìlá ń face our kìíní notification wa, notification tá à ń ṣe. Ẹ bá rí view wa, wọ́n ti block notification yẹn, but àwa ò ní gbà lọ́gbọ́n wọn ti mọ iṣẹ́ burúkú tá fẹ́ ṣe. So ẹ̀yin náà ni ẹ̀yin lè share ṣúra. Ẹ bá ti wà lórí line, ẹ̀yin lè máa share ẹ̀ káàkiri, ẹ̀yin lè máa share ẹ̀ káàkiri, ẹ máa share ẹ̀ káàkiri, ẹ̀yin máa share ẹ̀ káàkiri lọ́dọ̀ àwọn èèyàn lè mọ̀ pé a wà lórí line, torí pé wọ́n make sure pé wọ́n block notification yẹn pé àwọn èèyàn ní mọ̀ pé a wà lórí line, but àwa ò ṣe flag. Wọ́n gbọ́ yìí wà, wọ́n flag kò lè wọlé. Wọ́n flag wọ́n those they can do that. Wọ́n dey flag bẹ́ẹ̀, ó máa affect the notification yẹn. Wọ́n lẹ́nu pé èlò ọ̀gbọ̀n mọ̀ pé kíní pé wà lórí line, but ẹ̀yin tẹ́ bá rí, ẹ bá share káàkiri, torí pé iṣẹ́ pọ̀ fún wa láti ṣe gan-an, iṣẹ́ pọ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kẹ́ máa tẹ love and like, iṣẹ́ pọ̀ gan-an ni. Ṣe rí gbogbo ẹgbọ́n gbogbo tí Barrister sọ, ẹ má bínú pé ẹ sábà manage bẹ́ẹ̀. Ẹgbọ́n gbogbo tí Barrister sọ, ẹmọlúwàbí ni wọ́n. Ẹ̀yin èèyàn tẹ́ bá dẹ̀ fẹ́ irú Barrister yẹn sì, òun ní àwa ọmọ Yorùbá máa lò fún iṣẹ́ wa. Ọmọlúwàbí tó pé wọ́n dúró ti ọmọ Yorùbá àtàtà ni wọ́n jẹ́ pé anytime tó bá fẹ́ lè bá ní anything ìṣe, ẹ contact Barrister yẹn, máa fún yín nọ́mbà wọn. Ẹ tó bá ní nọ́mbà wọn, máa fún yín nọ́mbà wọn, everything àìpé síbẹ̀. Tó bá ní ìtàn ṣe àbí èèyàn kan fìyà jẹ yín ni, ẹ̀tọ́ ọmọ ó ń jà fún ẹ̀tọ́ ọmọ yẹn ni. So ẹ contact Barrister yẹn. Now, ẹ yẹ kí a máa bètò lọ àti ìparí, ẹ yẹ ká máa bètò lọ. Ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ because Barrister tó wà níbí náà ló yẹ ká take it easy lẹ́ẹ̀kan tẹ́ pé àmú ọdún àwọn kan tó fẹ́ sọ fún àwọn alákatakí ẹ̀sìn tó wà nílọrin, but torí pé wọ́n fi pé bóyá wọ́n nu ọgbọ́n ọgbọ́n oríṣiríṣi ọgbọ́n iṣẹ́ àbọ̀gbọ́n Barrister kalẹ̀ ọgbọ́n, the same case, the same person, ẹgbẹ́ wọn sí kóòtù ọ̀nà méjì. Ẹ wá ń lo judiciary, Ẹ lo adájọ́, ẹ lo gbogbo ẹ̀ láti máa rúfin. Lóko adájọ́ mọ̀ pé òun lágbára láti ṣe everything láti máa rúfin. Ẹni tí ò gbé ní Ìlọrin, ẹ lọ fún ní bail condition tí ò lè meet up. Ẹni tí bí mo ṣe wà mí ti kọ́ lọ fún mi bí kíní kan ní Nàìjíríà tí mi ò mọ kankan ní Nàìjíríà, tí mi ò ní kọ́lé kankan, mi ò ní ilé kankan, mi ò ní kankan bẹ́ẹ̀, pé kọ́ pé kó wọlé sí wíwá north, pé kọ́ ló gbé mi, kọ́ ló gbé mi lóye kan wọ́n pé kọ́ àtàjọ kan tí mo mọ̀ ń pa ẹ̀ bẹ́ẹ̀ ṣe pé ẹ mọ̀ pé ejò lójó ń lọ́wọ́ nú. Wọ́n mọ̀ ṣe kan náà ṣe pé èèyàn burúkú ni wọ́n gẹ́gẹ́ bí máa ń sọ lóòótọ́ ìta pé wọ́n ń ṣe human being tẹ́ pé èèyàn gbọ́dọ̀ respect, tó gbọ́dọ̀ respect. Wọ́n mọ̀ ìka èèyàn ni wọ́n, ìka àtàgbọ́ pé ìka human being, àwọn tí àwọn mùsùlùmí Ìlọrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ orúkọ tó ń pè wọ́n yìí pé Ìlọrin Mèsù Jàǹbá, àwọn tó fún wọn lórúkọ yẹn, wọ́n mọ̀ wọn tó fún wọn lórúkọ yẹn. Gbogbo àwọn ìlú ọ̀nà wọ́n ti máa pe ìlú kan Mèsù Jàǹbá. Jàǹbá tó ń pè wọ́n yẹn, jàǹbá yẹn yẹ pé ṣe pé wọ́n tiẹ̀ wá ń tẹ́ má tiẹ̀ sọ pé èèyàn ṣe kíní kan, wọ́n yẹ káwọn náà tiẹ̀ ní tìjú díẹ̀ pé ah, Ọlọ́run má jẹ́ kí èèyàn jẹ́ orúkọ burúkú, Ọlọ́run má jẹ́ kí èèyàn jẹ́ orúkọ burúkú. Orúkọ tí wọ́n pè wọ́n yẹn, wọ́n dẹ̀ ń wùwà ẹ̀. Jàǹbá burúkú ló wà lọ́wọ́ ẹwù jàǹbá tó lọ gbé ọmọ lọ́mọ tó ń kidnap lọ sí Ìlọrin, tó ń ṣe léṣe lẹ́sẹ̀, tó lọ tí ẹ̀ tó lọ́bẹ̀ sí yí ẹjọ́ wọ́n lọ fún bẹ́ẹ̀ pé ẹni tí ò gbé Ìlọrin, ẹni tí ò mọ ọkọ sí Ìlọrin, ẹni kókó lọ mú ẹ tó nílẹ̀ tó ní kí ló kàn kí ló ń pàdé Ìlọrin tí ó gbé Ìlọrin ni táwọn fẹ́ ṣẹjọ́ kó wà free and fair. Ẹgbẹ̀rún síbi jẹ́ pé neutral ground, ẹ ṣe ẹjọ́ ṣe ń gbàdàn ọmọ Nàìjíríà, òfin kan náà là ń lò. Ẹjọ́ kó ṣe ń gbàdàn tó wà mẹ́ẹ̀ kí adájọ́ lè máa dájọ́ ẹ̀ lọ gbàtẹ́ wá gbé sí Ìlọrin, torí pé ẹ̀yìn ta ló ní jọ́ọ̀jì Ìlọrin, ẹ̀yìn lẹ́ní ẹ̀ tó dájọ́, lọ́ọ̀yà tó lè gbogbo mùsùlùmí ni, àwọn alákàtà gbogbo wọn mọ̀ nǹkan náà ṣe tí wọ́n fẹ́ tẹ wọ́n lọ ń bá lọ ń bọ́ ọmọ pé kó wá change by force ọmọ. So ṣé ipá náà fi ń ṣe kí náà fi ń ṣe religion ni? Ṣé ipá ni? Tó wọ́n lọ pé alákatakítí, àwọn tó ń sọ kò ń parọ́ ẹ̀sìn alákatakítí àwọn sọ. So because tí wọ́n fẹ́ kéèyàn change fún yẹsí kí ni ẹ̀sìn is by gbogbo ọ̀rọ̀ tó bá rí ìwà ìhùwàsí ẹ open it up please, ìhùwàsí ẹ, ìṣesí ẹ ló máa mọ̀ pé eléyìí ọmọlúwàbí, ẹni tó níbẹ̀rù Ọlọ́run lélẹ́yìí. Ṣé irú èèyàn tó irú ìwà tó ń wù í sí, ṣé ó ṣòpé ó níbẹ̀rù Ọlọ́run? Tí wọ́n ṣòpé ó ní pé iṣẹ́ Ọlọ́run ń ṣiṣẹ́ fún? Ó ṣòpé ẹranko ni wọ́n, ọmọ àwọn ẹrú àwọn Lárúbáwá ni wọ́n, ẹrú àwọn Lárúbáwá ni wọ́n. Wọ́n ń ṣe èèyàn tó yẹ pé èèyàn gbọ́dọ̀ mọ́ bá ní dealings. Àwọn táwọn sọ yìí o, àwọn Lárúbáwá yìí ò ní ọdún ẹwù mi ẹ̀kọ́ sọ mi láàárọ̀ pé wọ́n lọ sí kinní, pé wọ́n fẹ́ lè máa bá wọn jà ní lọ sí Mecca lọ sí ọmọ one American guy, ó lọ fẹ́, ó ní ìjà ń bẹ́ bá wọn jà ń bẹ̀ ní lọ láì wọ́n débẹ̀ mọ́. Ó tẹ́ tó dé lóhùn lókun, ó ní gbogbo ọ̀nà ṣe, ó ní wà racist burúkú burúkú mẹ́rin. Ẹ̀rí ọgbọ́n wọn ọmọ Nàìjíríà tó lọ ṣe iṣẹ́ mẹ́rin gan street wọn ni àwọn ọ̀dẹ̀ ìwọ̀nyí, àwọn ẹrú wọn wọ̀nyí tó yẹ kó wọ́n fẹ́ kú ní ìwò tó mọ̀ rí tradition ní tradition tó ń gbé wọ̀, tó sọ wọn di terrorist ní ilẹ̀ Nàìjíríà, tó ń hùwà bí animal. Ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn ẹlẹ́sìn tẹ bá ìpòsẹ̀ fẹ́ ìpòsẹ̀ lé wa lórí Nàìjíríà, tẹ bá ń gbé wọ̀ àwọn ẹwọ ẹjẹ wọ́n ṣe ń múra lásán, ẹwọ kò ní gbé sórí lásán, gbogbo nǹkan ìyàwó kìíní kan tẹ́ kí ìyàwó máa fi ṣe kí wọ́n gbé gbogbo ẹ̀ sórí. Ẹwọ ṣé normal life kí ló wọn fi tó máa gbé nǹkan bẹ́ẹ̀ sórí kan nínú ooru burúkú yẹn tó máa so gbẹ̀ mọ́ra tó wà lágbo nínú ooru burúkú yẹn, tó gbé wọn fẹ́ ṣọ̀fẹ́ copy, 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 copy. Wọ́n dẹ̀ ń pè wọ́n lórúkọ pé orúkọ tẹ̀ ń jẹ́ yìí, orúkọ tí ò dání, ẹ̀dẹ̀ kò ní wọ́n wà lórúkọ ẹ̀dẹ̀ ń wà orúkọ yẹn. Ẹ̀yẹ wò pé jàǹbá wọn ti pẹ́ lọ́n ti ṣe jàǹbá yẹn nílọrin yẹn. Kí ló ẹ wo àwọn pẹ̀lú àwọn Alímì wọn pẹ̀lú kínní nílọrin. Àyìnbó kan fọ bó ṣe pa máa yẹn síbẹ̀ yẹn tí yẹn fọ tí yẹn ó gbà wọ́n, wọ́n fi jàǹbá, wọ́n fi gbà wọ́n lọ́tọ́ pa máa yẹn dànù dànù yẹn. So ó pẹ́ ló ti wà jàǹbá wọn yìí, ó pẹ́ ló ti wà jàǹbá wọn yìí, ó pẹ́ tí wà burúkú ti wà lọ́kọ wọn. Torí pé nǹkan méjì náà ń jà fún bẹ́ẹ̀, mo lè bẹ́ẹ̀ tẹ́ntì, nǹkan méjì náà ń jà fún ilẹ̀ ibẹ̀ yẹn kan pa nìkan ní nǹkan ẹ̀, ilẹ̀ náà ń jà fún, kì í ṣe ẹ̀sìn náà ń jà fún. Wọ́n wá ń lo àwọn òpònú kan, àwọn aláìníṣẹ́ lọ́wọ́ kan, àwọn ọ̀dẹ̀ kan, àwọn tí ò ní common sense kan Tó pé àwọn ní Yorùbá tó pé ọmọ àlè Yorùbá ni wọ́n. Wọ́n wá ń lò wọ́n against àwọn Yorùbá ẹgbẹ́ wọn. Wọ́n á fún wọn lówó díẹ̀, bóyá ẹni bọ̀bẹ̀ ní bára yín jà, torí pé kí ló fà á? Ìgbà tí bàbá bí wọn, ìyá bí wọn, tó ó jẹ́ kó jẹ́ pé kó lọ kọ́ nǹkan gidi, wọn kọ́ nǹkan gidi, ilé kéwú náà wà. Nǹkan tó fẹ́ fi jẹun láyé wọn nìyẹn. Bíkìlà wọn kọ́, mẹkáníìkì wọn kọ́, iṣẹ́ nǹkan wọn kọ́, iléèwé wọn ò lọ. Wọ́n ti gbé pé nǹkan náà wọn fi jẹun láyé wọn nìyẹn. So ìlú pé elébi ni wọ́n, they are beggar. Òun ló fà á dé pé kọ́bọ̀kọ́bọ̀ tí wọ́n fún wọn bẹ́ẹ̀, òun ló fi ń jẹun. Tó táwọn bá táwọn tí wọ́n pé ẹni iṣẹ́ tó bá wọn ọ̀rẹ́ àti kú síbẹ̀, ẹni iṣẹ́ náà wọn ọ̀rẹ́ àti kú síbẹ̀, torí pé wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò ní nǹkan lọ́wọ́, nǹkan tó ń jẹ nìyẹn láyé wọn. Wọ́n wá rí àwọn oníṣẹ̀ṣe, àwọn ilé, àwọn oníṣẹ̀ṣe ilé náà tí ò kì í jà, tó yẹ pé they are peaceful people, tó yẹ pé wọ́n wà tútù àwọn jẹ́jẹ́. Wọ́n fi pé bàtọ́ ni pé ojú ti ń là irú àwa báyìí, gbogbo yàn káàkiri àgbáyé àti recognize oníṣẹ̀ṣe pé ah, wá mistake láti ẹ̀ ṣe. Kí ló fà á tẹ́ pé ìdí nǹkan tí àwọn bàbá lára filẹ̀ fún wa wá àti máa jẹ́ kí àwọn ẹ̀sìn àjòjì kan kó wá bàjẹ́ fún wa? Agbẹ́rẹ́ dá padà táwọn ní gbogbo àbáyé ń sọ, tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí popular, tí gbogbo ẹgbẹ́ tí àwọn èèyàn ti padà sí ìṣẹ̀ṣe padà, wọ́n bẹ̀rẹ̀ sí padà sí ìṣẹ̀ṣe padà. Tó kí ni wọ́n dùn pé wọ́n gbé ha, torí pé òun làwọn fi ń jẹun. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn oníṣẹ̀ṣe bá ti bẹ̀rẹ̀ sí operate, tẹ́ pé wọ́n ti popular fún àwọn ẹgbẹ́ lọ́tọ́ lórí àwọn ẹgbẹ̀rẹ̀ tíjú mọ́. Ò bá jẹ́ alákọ̀wé ní bá jẹ́ kí wọ́n tó wà lọ lè wọlé oníṣẹ̀ṣe lọ́kọ́ lọ ṣe ájò kó lọ ṣe nǹkan tó wù ẹ́ láti lẹ́mìí pé nǹkan ń da fún ẹ. Wọn ní àlọ́dọ̀ wọn mọ́. Wọ́n ní pé iṣẹ́ ní bọ́ lọ́wọ́ wọn, òun náà fi ṣe gbogbo náà ṣe tó pé àwọn oníṣẹ́ míì tó ń ṣe, wọn bá fẹ́ fún wọn oníṣẹ́, wọn fẹ́ fún wọn láyè mọ́ wọ́n pé àwọn èèyàn máa pàṣẹ oníṣẹ́ ṣe gbogbo nǹkan tó ṣe. Àwọn oníṣẹ́ náà ló ń wá ọ̀dọ̀ oníṣẹ́ náà ti ń gbá gbá ló gba gbogbo náà gbà yìí. Wọ́n sọ̀rọ̀ kan pé kí nǹkan wá búra láwọn, ní kí nǹkan wá búra láwọn, kó fi ìgbésí ayé ẹ̀ búra láàrin wọn, tí ò bá ekun ẹja tí ò bá lórí láyé wọn. Wọ́n ní káwọn gbọ́ tó pariwo kiri wọ̀nyí, kó fi Kùránì, kó fi ẹ̀ búra. Wọn sọ náà, wọ́n lè búra yẹn, wọ́n lè bù, wọ́n lè bù náà pé gbogbo àwọn tó pariwo wọn yóò tí wọ́n bá lókun àti gbogbo wọn náà lórí orí eku orí ẹja yẹn tí wọ́n bá lórí. Ẹ̀yin bá bẹ̀ sí ẹ lọ síta, ẹ di sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe, ẹ bá àwọn jẹ́. Ẹ sọ pé torí pé àtẹnujẹ àníṣe lọ́wọ́ yín, ọ̀lẹ́dàrún tẹ́jẹ́ ló ṣe yín pé ẹ fi gba àwọn fẹ́ gbaṣẹ́ mọ́ yín lọ́wọ́. Láti mọ̀ pé gbogbo àwọn ti pàṣẹ ọ̀dọ̀ oníṣẹ̀ṣe àǹdẹ́gbẹ̀ lọ́wọ́ àwọn mọ́sá yín tó ń tì yín pé ẹ lọ́ máa bẹ̀ sí ẹ máa lọ dájú fún yín lówó díẹ̀. Ẹ ní gbogbo òkè, ẹ sọ fún mi, gbogbo wọn tó bá ti fẹ́ ṣe kíní, gbogbo wọn máa kún bẹ̀ kàkàtà, gbogbo wọn máa kún bẹ̀ ní. Ṣé ẹni tó níṣẹ́ lọ́wọ́ ló ṣe nǹkan bẹ́ẹ̀? Kí ẹ tó busy lọ́fíìsì, ẹ tó busy lọ́fíìsì, àbí bóyá wọ́n gbé mọ́tò kan fún àwọn, bóyá ní mọ́tò tó bóyá àwọn kọ́sọ́mà gbé mọ́tò kan bá àwọn tó mọ́tò kan ṣe, àbí ó ní ilé kan tó ń kọ́ lọ́wọ́ tó máa ṣe kí bẹ́ẹ̀ tó máa ṣe kó yẹ́mọ̀ tó wà ń bẹ̀ tó ṣiṣẹ́ lọ́wọ́ tó busy. Ṣé ẹni tó máa rẹ̀ ìmọ̀ pé òun lè jókòó sí kóòtù kò má dọ̀rọ̀ dálẹ́ every time? Àti kiri wọn àti kiri kan ọ̀ kù síbẹ̀ ni ọ̀ ní dé mọ́, ọ̀ tí gan mọ́ tí wọ́n ti àwọn gbogbo ní Boko Haram ilẹ̀ Yorùbá, àwọn people yìí ni, àwọn people yìí ni. So they are ready to do anything láti fi sọ pé àwọn keep kìíní yẹn nílọrin wọn yẹn. Àwọn ọmọ àlè kan dẹ̀ ń lò wọ́n, àwọn náà dẹ̀ jẹ́ àwọn àlè náà, àwọn náà àwọn ajẹ́ kan máa lò wọ́n pẹ̀lú pé ọmọ àlè náà làwọn náà lẹ́yìn kan máa lò wọ́n. Wọ́n ń lò yín ègèsì ọmọ ìyá yín. Ojú òdẹ̀ tì yín, ojú òdẹ̀ tì yín. Wọ́n ń lò yín ègèsì ọmọ ìyá yín, ọmọ bàbá yín, wọ́n ń lò yín ègèsì wọn. Ojú òdẹ̀ tì yín, inú yín dẹ̀ ń dùn. Inú yín dẹ̀ ń dùn. Inú yín dẹ̀ ń dùn. Ẹ̀ rí pé ayé yín ń bàjẹ́ lọ nìyẹn. Tí gbogbo yẹn ń develop, tí ìlú ń develop, gbogbo yẹn wá bí progress máa dé bá ìlú wọn. Ìgbà àwọn tẹ̀ ń copy, àwọn ẹ̀sìn tẹ̀ ń copy, àwọn progress every day, ayé wọn ń dá every day. Ẹ̀yin lẹ́wà tí ń bàjẹ́ lọ ẹ̀ mọ̀.
Hello. Ẹ wà kálẹ̀ o.
Ẹgbẹ́ mi kúrò lórí speaker.
Ah, mo máa ń like máa wà lórí speaker mi, like máa gbé yọ̀kúrò máa ṣe program lọ́wọ́. Ok, ẹ jẹ́ ń gbé kúrò lórí speaker. Hello. Ok, mo ti gbé kúrò rẹ̀. Ẹ jẹ́ lè pè gba after the show. Mo rò pé ẹni nǹkan tó fẹ́ sọ dẹ́ pé ó máa ẹ̀rọ nǹkan tó ń sọ tẹ̀lé ẹ lè sọ mi after the show. Ẹ má bínú, ẹ̀yàn mi, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ̀yàn mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ kó tó pé mo parí ètò, èèyàn mi, ṣe rí gbogbo wa ní ìjà tí wà ìyá jẹ máa jà, torí pé tá a bá fún àwọn ọmọ àlè àlè yìí, tá a bá fún wọn láàyè, wọ́n á ba nǹkan jẹ́ fún wa. A lè gbọ́dọ̀ fún wọn láàyè kó wá ba nǹkan jẹ́ fún wa. Àwa fúnra la máa gbára lọ́wọ́ àwọn ọmọ àlè wọ̀nyí, àwọn gbára lọ́wọ́ wọn, torí pé wọn kì í ṣe human being. Wọn ṣe human being. Tó bá jẹ́ human being ni wọ́n ní wọ́n máa wà tó ń wù wọ́n máa ń tẹnu every time. The right thinking human being, ọmọ Yorùbá ò lè máa wà tó ń wù yìí. Thank God pé àwọn tí Ìbàdàn ti dìde, wọ́n ló máa ṣe rally ní on the 28th ní Ìbàdàn. They should march to Ìlọrin, torí pé tàbá sọ pé à ń dá jẹ́ ní mọ́tò kínní kan ká sọ bí tọ̀rọ̀ wà, tàbá ń tẹ̀lé law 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 tí wọ́n wá ń lọ tó wá take advantage law yẹn, tó bá yá, èèyàn á resort to self defence. Tó bá yá, èèyàn tẹ̀ ní èèyàn ní tẹ̀lé mọ́tò pé ìwé agbára ló wá defend ara ẹ̀ ni. Mo kò ó kàn ṣe mí láàánú fún ìjọba Nàìjíríà, especially ìjọba both Kwara and Oyo State, tó wọ́n tètè ṣe nǹkan dé ẹ̀kọ́ sí lásìkò ń sìn tó ti gbọ́ mo fi nǹkan mo rí pé why jẹ́ pé ẹ máa ń fi pé violent ẹ máa understand náà ẹ tó gbọ́ nǹkan. Why jẹ́ máa dórí pé ìgbà tí violent máa dórí ẹ máa understand nǹkan? À ń sọ kí nìyí sí bẹ́ẹ̀ wọ́n sáré abẹ́ òfin, wọ́n fi ń ṣe nǹkan tí yóò dá. Tó bá yẹ àwọn èèyàn títí àwọn èèyàn àwọn náà ayé àgbà àwọn náà, àwọn èèyàn tẹ̀lé òfin mọ́. They will take God to their hand. Bóyá pé ìgbà yẹn gan lè máa understand wẹ́ pé wọ́n yẹ pé ìyẹn gan lẹ́yìn Nigerian government, they understand. Why must you understand violence and peace? Mo rí kí nìyẹn, mo ti máa ń ṣàkíyèsí tó máa bá ń tọ́ka sí pé èèyàn tẹ̀lé òfin, ọmọlúwàbí, ká ṣe nǹkan, ká tẹ̀lé òfin, ká ṣe kí nǹkan má bàjẹ́ bọ̀. Tó yẹ pé tó ẹ̀ ní ẹ̀ tiẹ̀ ní dáhùn, ó dìgbà tí wọ́n kọ́ dàgbọ̀ ẹ̀sìn rough tán, tó yẹ violent gbàdẹ̀ wọ́n máa jáde. You see the governor, the one speak out since the governor all refused to speak about it. I've been calling the governor, "Okay, Mr. Governor, why don't you want to talk? Why quiet?" Ìlú ẹ̀ ń gbóná lọ́wọ́, gbogbo nǹkan tó ń gbóná lọ́wọ́, àwọn kan tó pé èèyàn lè ṣẹ̀sìn, wọ́n lè ṣẹ̀sìn because you're a Muslim, you refuse to talk. Ṣé ó dìgbà tí gbogbo máa ṣe máa ẹ̀ tẹ́kọ̀ ẹ̀ sẹ́f kínní ìfẹ̀fẹ̀ àwọn kan pé kó jáde kó pé kó da gbogbo ẹ̀rú, kí ó dìgbà yẹn lẹ́fẹ́ tí gbogbo kan dàrú, tí ìjà débẹ̀ gbàyẹn máa jáde pé ẹ pé ẹ̀kọ́ break òfin? Torí nǹkan báyìí ló ń kọ̀ sí wàhálà, ló ń wàhálà. Ìbàdàn ti declare pé àwọn ti declare war pé Ìlọrin pẹ̀lú Ìbàdàn ti wọ́n ti pé ọmọ wọn lè mú. Now àwọn Ìbàdàn sì ọmọ tó bẹ̀rẹ̀ wàhálà wọn pẹ̀lú Ìlọrin, ọmọ tó bẹ̀rẹ̀ wàhálà wọn pẹ̀lú Ìlọrin. Ṣé why tó yẹ pé ẹ kí violent yẹn ẹ understand? Why tẹ́ ẹ kí n bá ṣe peace peace, ọmọlúwàbí ẹ kí n understand yẹn? Tó bá yẹ pé tó bá dìgbà tó wọ́n fi call fún violence, then ẹ máa ìgbà yẹn máa jáde, ẹ gbà yẹn máa pé ẹ ṣe pé ẹ̀gbọ́n nǹkan tó happen sí ẹ̀yin government, ẹ ṣe pé ẹ̀gbọ́n nǹkan tó happen. Ṣé ó dìgbà tí wọ́n bá ṣe call fún violence ìgbà yẹn máa ṣe pé okay, understand ìpínlẹ̀. Irú ẹ̀ náà ni wọ́n ti sọ nípa àwọn Ìgbò tipẹ́ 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 tipẹ́, àwọn àwa Yorùbá nìkan náà ti sọ tipẹ́ tipẹ́ tipẹ́. Ọ̀ ẹ̀ ṣe ń kọ́ sí Ìgbà tí Samuel Ekpa, gbogbo ń bẹ̀ sí sọ̀rọ̀ náà kẹ́ sọ̀rọ̀ ẹ lọ ìgbà yẹn lẹ́sẹ̀ wọ́n lọ sọ pé ok, ẹ̀ tó àwọn leader àwọn ń bẹ̀ sí sọ̀rọ̀, bẹ́ẹ̀ bẹ̀ sí sọ̀rọ̀. Bọ́tà máa sọ̀rọ̀ pé ká ṣe kan gbọ́ ọmọlúwàbí kí PCA wà ń lù ú. Kí ló ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà tó kí wọ́n kí understand peace náà? Why the violent ní language wọn understand? Ṣé ó dìgbà tí Ìlọrin bá tó máa bẹ̀ sí tí gbogbo wàhálà bá dé Ìlọrin, tó bẹ̀ sí ń jà, tó para wọn, ṣé ìgbà yìí gọ́ọ̀mẹ̀ntì máa tó jáde wọn tó sọ̀rọ̀? Ta tó máa lẹ̀ bẹ̀rẹ̀ wàhálà, ta ló mọ tó máa dé, ta ló máa tó máa tẹ̀yìn ẹ̀ yọ? Why jẹ́ pé violent ẹ̀ understand ní Ìlọrin, ẹ̀fẹ́ yẹn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà? Because mo fi pé kí gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ State and Kwara State ẹ̀kọ́ sọ̀rọ̀ by now, kan resolve kí ni peacefully, because àwa rí pé shitting eléyìí, àgbẹ̀ shitting ni gbàdá oppress ẹ oppress ọmọ Yorùbá àtàtà ni tó ń jà fún ẹ̀tọ́ Yorùbá ni. Tí gbogbo ìbá dìde sí àtòníṣẹ̀ṣẹ̀ àtònígbàgbọ́ tó bá fèsì lọ́rin, ṣé fi pé wà ẹ mọ̀ pé wà lọ́mọdé ni àwa di pé ọlọ́mọdé kí èdè mú wa. Àwọn wèrè tó tì yín wá lọ sẹ́yìn, wọ́n ní ẹ máa para yín, Yorùbá, Yorùbá sí Yorùbá. Tí Yorùbá Ìlọrin bá lọ bá àwọn àfa alákatakítí ní Ìlọrin sí, ìjà máa dé. Tó máa ń ṣe pé òfin Nàìjíríà sọ pé a lè ṣe kí, because ẹ wòrán sí tó bá dé pé ọjọ́ kan ní tí bá jáde, tí àwọn oníyẹ̀ṣẹ̀ bá jáde ńlọrin, gbogbo àwọn back wọn for all over the world. Every time àwọn back wọn náà pé àwọn fẹ́ ṣe ìṣẹ̀ṣẹ̀ ńlọrin, nobody have the right to ban wọn, but we are going to back them. Tó bá jáde pé because constitution Nigeria permit wọn. Constitution Nigeria ó permit wọn láti practice ẹ̀sìn wọn. Ẹ̀ka bá wù wọ́n gbẹ̀yìn kò fẹ́ pé ẹ̀ka wá jókòó síbi kan, ẹ̀kọ́ fẹ́ ní sọ ẹ̀jẹ̀ kan implement kan ṣe ẹ̀fọ́ pé ẹ kí peace wa lè reign, ẹ yẹ kó máa postpone ẹ̀ náà. Ìgbà kan wọ́n kọ́ àwọn Muslim ẹ̀ ṣe tiwọn, ẹ̀ẹ́dẹ̀ kan postpone ẹ̀ o. Bọ́dọ̀ tó ń bá dọ́tọ̀ ló ní ṣẹ̀ṣe ẹ̀fọ́ pé ní òkọ́ mọ̀ ẹgẹ́ kí wa lè reign. Kò sígbà tí wàhálà ò ní bẹ́ẹ̀. Ìbàdàn sọ pé àwọn ti gbógun gbọ́, àwọn ti gbé wọn ti dìgá ogun against àwọn ọmọ wọn sí. Tí a bá ti resolve ẹ̀, ó máa kọ́ sí wa, eré lè máa pè é bí nǹkan ti máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 ni ẹ kò lè ṣe, kò lè ṣe, kò lè ṣe, kò lè ṣe ṣe. Kò lè ṣe, kò lè ṣe bí wàhálà ṣe máa ń dé nìyẹn. Ẹgbẹ́ díẹ̀ díẹ̀ níbẹ̀. Ta ló mọ̀ pé nǹkan tó mú ní ilẹ̀ Ìgbò lè happen? Ìgbà táwọn Samuel Ekpa gbogbo náà sọ díẹ̀ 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 dàmí ẹ pé gọ́ọ̀mẹ̀ntì ti ṣe kan, wọ́n sọ fún Buhari, gọ́ọ̀mẹ̀ntì wà mẹ́ títí àwọn Yorùbá Nation á sọ pé kò tẹ́lẹ̀ tó wọn tẹ bá pé anybody pé jókòó pé ókè o, Yorùbá Nation yìí o, Biafra o, ẹ ká tó ká sọ̀rọ̀ o, ókè jẹ́ pé kí ní ìjọba kó Nàìjíríà o, ẹ ká jókòó, ókè kí ló ń bí inú, ókè àṣẹ ló bí ẹnu, ókè ká ti ẹ̀mí ìjọba ní Instagram pé báyìí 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 báyìí, ókè àwa ṣe nǹkan la lè ṣe, a lè ṣe, ókè a lè ṣe, a lè ṣe gbogbo ẹ̀tàn bóyá pé 50% náà ni ẹ̀ka kọ́ bẹ̀rẹ̀ láti 50% náà kọ́ pé Yorùbá, kọ́ pé Ìgbò, kọ́ pé gbogbo àwọn kò ní tó bá yẹn pa wọn nísìn tí jáde pé Samuel pa wọn ti bá kàwọ́ kọ́ wọn. I mean, ìbínú ló máa ń kọ́ sí gbogbo wàhálà wọ̀nyí, ló máa ń tó ẹwọ ẹmọye àwọn èèyàn tó ti pa ní East nsìn, ẹmọye mi ló ti lọ, ta ló ibẹ̀ yẹn ò sèfù mọ́. Wọ́n ká pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti ṣe kíní ìtẹ́ yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ wò gbà Sunday Igboho dìde sí gbogbo wa ta dìde pé à ń jà fún Yorùbá Nation, ọlọ́pàá sọ́dẹ̀ Sunday Igboho ìjọba mẹ́ta wọn pé anybody láàrin wa pé ẹ ká jókòó ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká jókòó ká sọ̀rọ̀ pé òkè kí ni ẹ fẹ́ kó Nàìjíríà, kí ló ń bí inú kí Nàìjíríà ní afẹ́mọ̀kọ́tẹ́ fẹ́ kó Nàìjíríà. Gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ kí nǹkan tòrò, ó máa invite àwọn tó bá àwọn tó ń bínú pé òkè ọmọ Nàìjíríà ní kí ló fẹ́ kó Nàìjíríà, ẹ ká jókòó ká sọ̀rọ̀. Wọ́n ti bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ àwọn labour kì í tó wà kùn sí. Wọ́n àti pé wọ́n ti pàtó pé nǹkan tí nǹkan máa dàrú tán lẹ́jọ́ máa sọ pé ẹ̀sìn wa sọ pé ẹ̀kọ́ fún peace ní time yẹn pé if you are a good citizen, you don't preach violence, you don't preach that. But tí ẹ bá sá abẹ́ òfin, ẹ fi ń wà bàjẹ́, ẹ fi ń bà nǹkan jẹ́, ẹ fi oppress àwọn citizen, ṣé inú citizen máa dùn?
No citizen tí inú ẹ̀ máa dùn ẹ bá sá sí abẹ́ òfin tẹ́ ń fi àjẹ citizen Nàìjíríà. Kò sí citizen náà tí inú ẹ̀ máa dùn, kò sí, torí pé a rí i pé oppressor ní. What is happening in Ìlọrin now show pé the governor kò care pé because he's a Muslim man, wọ́n máa accuse all the time. Gbogbo believe pé ó yẹ kó sọ̀rọ̀ lágbójọ́ yìí tí gbọ̀n dáhùn Ìlọrin kó ní kó lè dé court, yẹ kó sọ̀rọ̀. Ìsí òun títí violent bá bẹ̀rẹ̀ ní Ìlọrin kó lórí pé kíní wáyé jẹ́ pé orú nǹkan mẹ́rin náà làwọn máa understand. Kò tẹ́ tí wọ́n ní ìbẹ̀rẹ̀ ìjà lámọ̀, kò tẹ́ tó mọ̀ parí ẹ̀. Ìgbà tí Russia tó ti sọ tipẹ́ tó ti wọ́n máa sọ fún àwọn èèyàn míì, Russia tó ń propaganda tó ń gbé kiri sí máa sọ, for example, máa fi Russia ṣe example, máa sọ fún gbogbo àwọn èèyàn kiri ẹ̀yìn míì sí ọ̀dẹ̀ míì ọ̀dọ̀ pé Russia èèyàn burú, Russia ò burú, kò ní kò ní Russia kò sí nǹkan tí Russia ṣe. Àwọn West ló kọ̀ sí wàhálà tó wà mú mẹ́ẹ̀, torí pé Russia ò sọ pé kí anybody máa wá sínú ẹnu ọ̀nà mi, jẹ́ kí jókòó lé mi jẹ́jẹ́. Russia wà kó n fẹ́ invade Great Britain, Russia wà kó n fẹ́ invade America, wà kó n fẹ́ invade France. Ìlú wọn lọ́jọ́ kó sí. Ẹ̀yin lẹ lọ ń tọ́ wọn, ẹ̀yin lẹ lọ sí ìkúlé wọn. Wọ́n lè ti ń pariwo kí ni tipẹ́ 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 tipẹ́. Kò Russia ò rẹ kó fẹ́ invade anybody, kò fẹ́ pé òun fẹ́ gba respect. Kí respect ló wà fún? Ẹ ṣáà respect wa, káwọn náà respect yín, ó tán. Kò Russia wà fún nìyẹn. Ẹ̀yin lẹ lọ sẹ́yìn kúlé wọn, ẹ̀yin lẹ sign treaty pé ẹ̀ ní ẹ̀bà ẹ̀ ní the former Soviet Union, pé ẹ̀ ní ẹ̀bà ẹ̀yọ kan báyìí, ẹ̀ ní wá sẹ́yìn kúlé wọn. Ẹ̀ wá bẹ̀rẹ̀ sí wọ́n gbọ́ àrékèrèkè àrékèrèkè àrékèrèkè, ẹ̀ bẹ̀rẹ̀ sí gbà díẹ̀ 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 díẹ̀, tó pé ẹgbẹ̀dẹ̀ ẹ̀kúlẹ̀ gangan, ọgbọ́n tó yẹ pé láti kó wọn mọ́ra, ó máa easy àti mú. Ṣé a normal like human being káwájú ọkọ̀ àmà wò yín ràn káwá mú mọ́lé ṣẹ́wó tó èmi ò mọ nǹkan tó wà fún mi pé ah, Russia oppressor ni wọ́n, ó lọ invade ìlú onílùú ìgbà kan kan. Kí lẹ́yìn bá dẹ̀ ìkúlé ẹ̀? Iṣẹ́ yìí lè gbà kan wá fẹ́ ìkúlé tí yín, ẹ mọ implication ẹ̀ pé tó bá fẹ́ ìkúlé yín àti mú yín ọwọ́ kan báyìí ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe gbẹ̀ náà máa rí. Ẹni mi wá jókòó gbé olórin tí wọ́n rí lẹ́sẹ̀gbẹ̀ yín sí, àmọ́ jáde yín, àmọ́ gbòǹgbẹ́ ṣe lówó lébẹ̀ yín jáde pẹ̀lú máa rí. Ó yíjà sí táàpù kíní fóònù kíní kọ̀wé gbogbo nǹkan tẹ̀ ń ṣe pẹ̀lú máa rí. Kí lẹ̀ ń wá débẹ̀ tẹ̀ bá pé wàhálà lẹ̀ ń wá? Ẹ̀yin dẹ̀rẹ́ ẹ̀jẹ̀ gbárù ẹ̀ kí wàá bù ní Cuba, ẹ̀ gbárù ẹ̀ kí wàá bù ní Ireland. Tó irú ẹ̀ náà ni gbàdúrà tó ti pariwo tipẹ́ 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 tipẹ́. Ẹ jẹ́ ká jókòó ká sọ kiri o. Nǹkan tẹ sign agreement, tẹ sign ẹ bí agreement yẹn o. Wọ́n ní àwọn fẹ́ gbọ́n wọn kan, àwọn fẹ́ gbọ́n wọn kan, àwọn fẹ́ gbọ́n wọn kan. Ok, Ukraine wájú NATO láyé, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Jọ NATO kọ́ ẹ̀kọ́ abalẹ̀ ayé òun jẹ́. So people will see Russia pé ah, aggressor, wọ́n ṣe aggressor, wọ́n fẹ́ lọ invade onílùú onílùú. Ẹ̀yin lẹ kó lọ, ẹ̀yin lẹ kó wàhálà lọ bá wọn. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́sẹ̀ kó jókòó kọ́ pamọ́lé òun náà. Ọ̀rọ̀ tá a sọ lọ́wọ́lọ́wọ́ sí, à ń pariwo sí kí peace lè wà, kó lè ṣe wọn tó tiẹ̀. Ẹ̀yin tó pẹ́ fẹ́ wọn press àwọn side kan pé torí pé ẹ̀yin lẹ di majority ẹ̀ wà ń bẹ̀, kẹ́ máa oppress àwọn kan pé no, no, wọn ò ní láti ṣe ìlú àfin ìlú Alimi lélẹ̀ mo lè ìlú Alimi ní Nàìjíríà. Ṣé òfin ìsèmù ní nǹkan gbogbo à ń lò ní àti ìwà pé wọ́n ti kéde àdákọ̀ níyàn fún Ìlọrin yẹn. Àgbọ̀ yẹn náà, àgbọ̀ náà pé Kwara State wọ́n ní òfin tiwọn lọ́tọ̀ o tó supersede ti Nàìjíríà kínní. Wọ́n má dẹ̀ ní wọ́n dẹ̀ ní sàríà tó ń lò mẹ́, kò lè supersede ti Nàìjíríà constitution, kò possible. Àwọn náà lè lófin náà lò lóńdó, lófin náà lò ní Ìbàdàn, kò lè supersede ti Nàìjíríà constitution, kò possible. Kò sófin tó lè ṣe tó lè supersede ẹ̀ láíláí. Wáì jẹ́ pé ẹ kò jẹ́ lọ́kàn pé èèyàn kan lè practice ẹ̀sìn ẹ̀. Ìwé tí mo fọwọ́ mi rà, tí mo fọwọ́ mi ṣe, mo jọ tán, ẹ wá bẹ̀ sí wọ́n gbọ́n kan gbẹ ó yín sọ́ọ̀tì mi ní o. Ẹ sọ pé ìwé tí mo jẹ́ ló tán yín la. Ṣé ẹ̀yin lẹ̀ ń jà fọlọ́run? Àwọn tó ní kíní yìí, ṣé àwọn kú bí ọ̀ṣẹ́ kú yìí? Ṣé ẹ̀yin bá wọn bá wọn tàbí ẹ̀yin bá ń jà yìí? Even Saudi Arabia and Israel, pẹ̀lú àwọn Israel, wọ́n jẹ́ ọ̀tá tó wọ́n jọ̀rẹ́ padà ń sìn.
Saudi Arabia and Iran wọ́n jọ̀rẹ́ padà. Wọ́n sọ wọ́n interest ó kálukú lórúkọ àti wọ́n jà fún. No permanent enemy but permanent interest. Wọ́n rí i pé táwọn bá wà wọn ṣe pọ̀, ìlú wọn á develop, progress á dé bá ìlú wọn. Wọ́n bá Israel, wọ́n bá parí ìjà, wọ́n bá Iran, wọ́n bá parí ìjà, wọ́n lọ kí wọ́n ṣe everything. Ẹ̀yin alákatakítí, ẹ̀yin ṣé ẹ̀ ń follow ọ̀hún tẹ gbà sí lọ́wọ́ ẹ̀? Ṣé ẹ̀ ń follow nǹkan náà ṣe tẹ́ mọ̀ nǹkan náà? Ṣé ẹ̀ ń follow nǹkan tẹ́ rí bẹ́ẹ̀ tí àwọn wà bí tiyín yìí? Ṣé àwọn wà bí tiyín yìí? Wọ́n yìí wà alákatakítí ẹ̀sìn wọ́n ṣe. Àbí ẹ ti gbà wípé Nàìjíríà ó yàtọ̀ sí West? Bá ṣe ń ṣe ní Western world mi yàtọ̀ sí bá ṣe tradition wọn ní West mi yàtọ̀ sí ti third world country. Even this Western country àwọn àmì wọ́n allow everybody to practice religion. Everybody know that this country is a Christian country, but they still allow you to practice your religion. They don't discriminate against any religion. Ó wà ní òfin, ó is in their law. Òyìnbó lọ sẹ́wọ̀n fún ni, ó gbọ́dọ̀ discriminate against any religion kan. Ẹ̀wọ̀ burúkú ni nílùú tàwa ń bì. Ò bá jẹ́ pèjì kójú bẹ́ẹ̀ lọ, ò bá jẹ́ fún pé bàbá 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 ẹ̀ ò tiẹ̀ ò tẹ̀ wọ́n funfun ní ẹ́ pé wọ́n rí Muslim kan, wọ́n lọ gbé ìgbésẹ̀, ẹ̀wọ̀n ló fi ṣeré yẹn. So táwọn bá lè máa ṣerú ẹ̀, táwọn bá lè accommodate òun lẹ́nu pé ìlú wọn fi tó di ní progress, tó fi ń grow, tẹ́ pé everybody wọn wá láti wá invest sí ìlú yìí. Even àwọn tó àìmọye àwọn ẹ lọ sí central náà bẹ́ẹ̀, ẹ rí a lot of àwọn Arab tó invest, big big money tó invest bẹ́ẹ̀, ilé ńlá ńlá olú fi tó yẹ pé ṣé ìlú yìí ò tó Nàìjíríà náà? How many beginning population wọn? But they are richer than Nigeria. Sọ́dọ̀ budget ó ju ti gbogbo Nàìjíríà lọ. Borough kan ní London bíi budget wọn ju ti gbogbo Nàìjíríà lọ, because wọ́n mọ̀ ọ̀dọ́ fẹ́ fún ẹlẹ́dàá wọn, wọ́n mọ̀ orí wọn pé wọ́n ní common sense. Wọ́n accommodate mayor of London ṣe Muslim mayor of London. Even their prime minister here, kìíní náà, ó ní Hindus, kìíní náà, ọmọ India ni. So wọ́n kọ́ accommodate everybody. That was one of the bless ìlú yìí tẹ́gbẹ́ ìwọ̀ sí. When we wake up, God bless United Kingdom. I only pray for this country. I'm a black man, but I pray for this country. I love this country. That's why when I wake up in the morning, I say, God bless United Kingdom. When I wake up in the morning, the first thing I say, God bless United Kingdom. Because I love this country. Ó fún mi freedom àti ọdún wù mí. Ó sọ mí dèèyàn. Ọlọ́run gbọ́ wọn ṣe sọ mí dèèyàn. Ẹ wo àwọ̀ mi, mo ṣe dúró kúrúkúrú. Mi ò ṣe láwọ̀ bàbá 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 mi dé ìlú òyìnbó rí náà. But ohun tí aláwọ̀ fún ṣe gbẹ mo lè mo mọ̀ ń ṣe. Ìgbàdàn láti mo fẹ́ di prime minister, wọn ò discriminate against me. Tí wọ́n bá rẹ́ ní vote mi, mo describe mo di prime minister lónìí. Ẹ wo ṣé Kẹ́mi ni àbẹ̀ kí ló kọ ẹ̀ Badmo yóò mọ ọmọ bàbá ẹ̀, family friend wọn bàbá ẹ̀ òní trade minister wọn bí, secretary wọn bí, ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni náà. Mo yẹ bí ọmọ mi síbi bàbá ẹ̀ náà ṣe òyìnbó tí mo fẹ́ bàbá ẹ̀ sọ lẹ́nu, òyìnbó tí mo sọ lẹ́nu yìí, òyìnbó Nàìjíríà tí mo sọ yìí bàbá ẹ̀ sọ bọ̀ wọ́n bóun síbí ni òun ló kọ̀ tẹ́ tó bẹ́ẹ̀ di prime minister ìlú lọ́jọ́ yẹn. Anytime from now lady ó lè ọlọ́kọ̀ọ́lọ́kọ̀ lọ́nà lè gbógun ló kó di prime minister. Kágbọ́n vote fún ní house lọ́jọ́ yẹn, á di prime minister. Bí èmi ṣe bí ọmọ tèmi síbí náà ni bàbá ẹ̀ ṣe bí síbí. Nàìjíríà English bàbá ẹ̀ sọ. Mo ṣe sọ Nàìjíríà, ó lè máa sọ pé English tó ń sọ bí o, but bàbá ẹ̀ fúnra rẹ̀ Nàìjíríà English tó ń sọ. Bí èmi ṣe bí ọmọ mi síbí náà, bí èmi tó ìbò bàbá ẹ̀ náà tó òyìnbó. Wọn rò bẹ́ẹ̀ pé ọmọ immigrant ò lè di kankan. Kò possible. It's a free country. That's why nothing progress. Why tí mo fi sọ pé God bless United Kingdom? Why do I say I want to die for this country? Why do I say they should bury me in this country? Because gbogbo freedom, gbogbo nǹkan tí mo ń gba Ọlọ́run tó pé mo kọ́ ni mo fẹ́ láyé mi, Ọlọ́run gba ó gbọ́ ìlú yìí, ó gba owó ẹ̀ṣẹ̀ fún mi. Why pé ẹ̀yin tẹ́ bá jẹ́ Nàìjíríà, tẹ́ pé yẹ ká máa ìlẹ́gbẹ́ discriminate against ara yín, bá ní ẹ fẹ́ ní progress, Òun làwọn ìfẹ́ jáde pé no, ẹ kó rí báyìí náà, tí a fẹ́ jà pẹ̀lú gbogbo ìlágùn ara wa, pẹ̀lú ẹ̀jẹ̀ ara wa fi ń jà pé wáì tí ìlú wa náà lè rí báyìí, tí ẹ̀yin wèrè kan jókòó síbi kan, ẹ̀yin ánímà kan tẹ pé ní alákàtàkì ẹ̀sìn kan, ẹ̀ ń borúkọ Yorùbá jẹ́, ẹ̀ tún bà ló Nàìjíríà jẹ́, ẹ fẹ́ kí ìlú yẹn ní progress, ẹ̀ ń discriminate against ẹ̀sìn kan, ẹ wá bẹ̀sẹ̀ parọ́, ó bú mi, kò bú mi o, ẹgbẹ́ kan, who are you? Táwọn lè bú ẹ, who are you? Ta ni ẹ? Èyí ò ní dọ̀tí bí dédé wọ̀nyí. Wọn náà kàtàkì ẹ̀sìn, ta ni yín táwọn lè bú yín? Nílẹ̀ tí ń bọ̀ táwọn lè bú yín. Èyí ò ní dọ̀tí aláìníròònú dédé. Gbà ní ìlú fẹ́ ní progress? You expect a governor tó wá láti bẹ̀rẹ̀ pé ó kàwé, tó ní gbogbo ẹ̀, kó sọ̀rọ̀, kó sọ pé no, ẹ má bà ìlú mi jẹ́ fún mi, ẹ má, don't spoil my state for me, because of gbogbo ọjọ́ kan ó fẹ́ di senator, ó yẹ kán kọ̀tẹ́, ó yẹ kán vote fún un, but because of politics he refuse to talk. Ó kò sọ̀rọ̀ politics, because of politics. Why tó sọ̀rọ̀? Why ṣé kò rí pé ìwà tó ń wí pé kò yẹ kó wà tó ń wí ni? Because politics, ó refuse àti sọ̀rọ̀ pé he's afraid that one day maybe if you want to come out to contest as senator one day, tó wá kó ní gómìnà tán, they may say, "Ah, you didn't support you that time." Ó bẹ̀rù Ọlọ́run, àyùsọ ẹ̀dọ́ pé òun sin Ọlọ́run. As the governor of that state, you are the chief secretary of that state. Pé ó yẹ kó jà fún pé ẹ̀tọ́ ẹni tó jẹ gómìnà lórí ni, both Muslim, oníṣẹ̀ṣe, onígbàgbọ́, pàdé tí ò ṣe wọn kan, gbogbo wọn ni ó ṣe ọ̀gá lé lórí, jẹ́ gómìnà lé lórí. Pé kó wá máa take side, kó tiẹ̀ dákẹ́ yẹn lásán, ó ti show pé ó ti take side. Because I'm Muslim, ẹgbẹ́ yín ló gbé wá síbẹ̀. Òun ni body language yín, òun ni the so called magistrate orí ló fi wà tó ń wù yìí. Body language mọ̀ pé tóun bá ṣe, wọ́n lọ jù ú kó mẹ́, àbí kó gbé kó mẹ́, àbí kó gbé lọ́nà jùlọ kan. So à ń ṣọ̀dẹ̀, a kì í ṣe ọ̀dẹ̀. A mọ gbogbo yín àti ẹ̀mí ayé àti gbogbo yín, ìkan náà ní body language yín lórí orí body language emir, orí body language governor, orí gbogbo ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ wà mẹ́ẹ̀ ló fi wà ìyẹn ní judge yẹn ló fi wà tó ń lù yìí. Ó wá ń lo, ó mọ̀ pé òun ní agbára judge yẹn, òun lágbára yẹn, òun lágbára yẹn dání. Nǹkan tó ń bá sọ ni ṣùgbọ́n òfin ni ó lè bẹ́ẹ̀ ní bó ṣe wù ú. Oníwà tó ń wù yìí, but ẹ pé gómìnà ti jáde pé no, this is my state, mi fẹ́ kí wọ́n bàjẹ́, I need more people kó wá sí ìlú mi, come free free, come wá invest, má lè rí tax, má lè gbogbo ìlú, má lè ní progress. Ìlú wá sọ Ìlọrin di ìlú ẹ̀sìn. Fún Saudi Arabia, mo máa sọ lórí, mo ti sọ more than time that number lórí ìṣòro pé wọ́n fẹ́ kó $500 billion lọ́gbọ́n ẹ̀rọ build another, wọ́n fẹ́ build another city mi. Kódà RB Dubai, wọ́n rí pé Dubai, wọ́n rí kọ́dà mọ́ Dubai pé àwọn lè ṣe wẹ́ẹ̀ pé hey, wọ́n mú iye owó from all over the world. Àwọn ìbọn America wọ́n kún Dubai, British wọ́n kún Dubai, gbogbo from all over the world Dubai náà ń gbé sí. Èlò ọ̀fọ̀ àwọn àbúrò wa méjì tó ń gbé Dubai sí. Wọ́n rí pé wọ́n kúrò nílùú ìtàn iṣẹ́ ní Dubai tẹ́gbẹ́ bẹ̀ náà ń gbé, torí pé atmosphere bẹ̀rẹ̀ ni wọ́n ti ẹ̀fẹ́ wọ́n ti mọ̀ yẹ ṣe bẹ́ẹ̀ pé wọ́n ò discriminate, wọ́n mú pé practice, wọ́n ṣe level kìíní ni, kódà a lè fit yín àti ṣe bóyá ẹlẹ́sìn ní o, ẹ president yín, ẹ free free ṣẹ́ni tó bá wù yín. Wọ́n lè pé ìlú yẹn fi ń progress. Like mo wo one of our senator lánàá ní wọ́n ṣe screening fún governor Central Bank. Kudos to him, Senator Araba Jimoh Ibrahim. Inú mi dùn, inú mi dùn. Mo gbọ́ nǹkan tó sọ mẹ́rin láàrin ìgbà tó ní senate tó gbà tó ń lẹ́ṣọ̀ wọn mẹ́rin lánàá ni. Thank God pé adírú àwọn èèyàn bẹ́ẹ̀ ní ti senate. Mo gbọ́ gbogbo nǹkan tó sọ, tó sọ bí Nàìjíríà ti lè ní progress, báyìí lè bí the economy wa. Ó point sí Dubai tá sọ yìí, ó point sí Dubai, gbogbo ẹ̀ ló sọ. You know this man is a billionaire.
So ó mọ̀ nǹkan tó ń sọ, ó dẹ̀ kàwé débẹ̀. He has about nine university degree. Ó mọ̀ nǹkan tó ń sọ. Harvard, Cambridge wọ̀ ló lọ. Ó dẹ̀ sọ pé báwo ọ̀nà báyìí láti lè bounce back by economy wa. Kí mo tà sọ ni pé ó sọ̀rọ̀ dé Dubai. Oye tí oye pé Dubai tó ń yá billion of billion tó ń yá, tó ń sọ wọn yẹn padà dẹ, wọ́n dẹ̀ yá wọn tó fi develop ìlú wọn. Ní Dubai fi rí bó ṣe lé ní, they borrow money, billion of billion tó ń yá, òun kó wọ ìlú wọn fi yá develop ìlú wọn tí gbogbo àgbáyé lọ sí wọn lé ní tí wọ́n gbọ́n invest síbẹ̀. Ẹ mọ iye àwọn a lot of Nigerians, American, British tó lọ tó ra lé sílùú yẹn ni, tó ra lé sílùú yẹn ni. A lot of wọn sọ pé it's a Muslim country, but wọn ò discriminate against anybody. Wọ́n jẹ́ kí everybody free. Most of àwọn Nigerians wa, ẹ mọ iye wọn tó nílé sí Dubai ni. America ńkọ́? Ibẹ̀ kọ́ ní kíni Jame, ẹ̀gbọ́n Michael Jackson, ibẹ̀ kọ́ ló ń gbé ní Jame Jackson, bẹ́ẹ̀ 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 lọ. Ṣé bẹ́ẹ̀ ni àbúrò ẹ̀jọ̀ máa lọ́jọ́ yẹn ní Janet Janet Jackson, kó tó pé òun ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń dàrú. A lot of Americans ṣe pé they are wọ́n lọ invest owó ńlá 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 nílùú yẹn. Ìwọ̀n lọ́wọ́ yẹn mélòó ní kíni population desert ní bẹ́ẹ̀ tẹ́lẹ̀, but torí pé a ní good leader, one good leader ló ṣiṣẹ́ Dubai yẹn lẹ́rí yẹn. One good leader ó kò ti pé wọn ló ń gbọdọ̀ rí báyìí. Wọ́n dẹ̀ mọ̀ wọ́n dẹ̀ corrupt, wọn kówó jẹ, ó dẹ̀ borrow owó, ó dẹ̀ borrow owó yẹn. That was Jimoh Ibrahim was saying in the state day. Wọ́n mú gbójú náà, orí mi wú. Gbogbo even the senior president pé Prophet Jimoh Ibrahim, you try pé àwọn lè ṣe green láì jẹ́ pé wọ́n pè pé kó wá lẹ́sọ̀ wọn bí immediately. Honestly, lórí mi ṣe wú sí, mo dẹ̀ text senator, that's a brilliant, brilliant speech. Only God bless you, we are proud of you. And that's a brilliant speech only. And that's a brilliant speech. And that's a brilliant speech. Come on, we look for this thing from here. And that's a brilliant speech. Lóyún mi dùn gan, mo rí kíni ẹ, irú àwọn tí mo, irú nǹkan mo fẹ́ kí lu ebi lóyìnbó mo wà, mo ń wo live, mo ń wo live ọ̀nà ṣe kíni ẹ pé àwọn lè fẹ́ kó da fún Olúwa. Ó kọ́ pé báyìí revive economy wa bákan kan ló fi tí mo sọ pé ó fi Dubai jẹ́ pé Muslim country. Ó sọ pé bí ìlú yẹn ṣe develop bẹ́ẹ̀, ó sọ bí ìlú yẹn develop wọn rẹ. Ọmọ sẹ́yìn lánàá ilé yẹn bó ṣe ṣe wọn lé ọmọ sẹ́yìn lánàá ilé mo sẹ́yìn báyìí inú ẹ̀ dùn. Yes, mo yes, mo ní senator, mo ní this is a brilliant speech. Mo ní I'm watching it live. Tó inú mi dùn gan pé yes, ìlú yẹn ìní hope nílùú yẹn. Ó sọ, ó jẹ́ kó mọ̀ pé Nàìjíríà lè dá ẹ bá ní àwọn good leader abáṣe báyìí báyìí, ó lè point ẹ̀ fún pé Dubai ló dákọ̀ lórí mi jù, Dubai ló dákọ̀ lẹ́kùnrin mi jù pé Dubai is Arab country in Dubai. Wọ́n accommodate a lot of people láti from all over the world pé ẹ máa bọ̀, ẹ wá invest nílùú wa. Ò bá jẹ́ Muslim o, ò bá jẹ́ oníṣẹ̀ṣe o, ẹ mọ iye àwọn tó ṣe tíátà tó lọ síbẹ̀ yẹn ni, tó lọ invest ní Dubai ni. Òun lè fi pé gbogbo Dubai ló fi grow. Ẹ̀yin adákàlí Ìlọrin, ẹ̀dùn ní ara yín. Ó jẹ́ kí n sọ fún yín lálẹ́ pé Dubai Muslim country ni. Ẹ wo bó ṣe London fine tó Dubai. Di London mò ń gbé, London fine tó Dubai. Ó dọ́ mo sọ fún yẹn, London fine tó Dubai. Kó wá di pé gbogbo àwọn Bìrìtìkó wọ́n bẹ̀rẹ̀ sí lọ́wọ́ invest níbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí lọ́wọ́ níbẹ̀. Mo mú àwọn ètò nílé méjì mẹ́ta mẹ́ẹ̀ tí mo mọ̀ dáadáa báyìí ni. Mo mọ̀ wọ́n rẹpẹtẹ tó nílé méjì mẹ́ta ní Dubai. Àwọn òyìnbó tó nílé kọ́, the first time mo kọ́ gbé gbà báyìí, òyìnbó ni tí mo kọ́ gbé ní ìlú yìí, tí mo kọ́ gbé táìmù yẹn, Dubai ló ń gbé, Dubai ló ń gbé. Ọkọ̀ fílẹ̀ ẹ̀dẹ̀ fi rent, ó dẹ̀ mú lọ sí Dubai. Bẹ́ẹ̀ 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 lọ, tó pé ó jẹ́ kí èèyàn lè practice nǹkan tó wù. But ẹ̀yin Ìlọrin, ẹ̀yin oníjàmbá Ìlọrin, mèsù jàmbá yìí, ẹ ronú ni. À ń sọ fún yín pé kẹ́ jáwọ́ nínú gbogbo ìwà bàjẹ́ wọ̀nyí. Ẹ kọ̀, ẹ fẹ́ jáwọ́ náà. Ó ti tó right àdé láti jáwọ́. Bí òjò bẹ́ẹ̀, ìlú yóò ní kó lórúkọ, kò ní develop, kò ní develop. Tó bá da fún Ìlọrin, ó da fún wa, Yorùbá ìwọ da fún Nàìjíríà.
Pé Ìlọrin nìkan ló máa dá mi lè máa èèyàn lè máa lọ àti máa proud gbogbo àlọ́ pé Ìlọrin ni ẹ o, gbá ìlú wa ni o. You know the place called Ìlọrin, Nàìjíríà yẹ ẹgbẹ́ kan yẹ mọ̀ inú wa máa dùn ní. Àwọn náà lọ́bẹ̀ àlọ́sọdé akọ́wọ̀n lọ́bẹ̀ tọ́sí lọ́bẹ̀ owó á wọlé sí Nàìjíríà. Ìjọba ti gbé ẹ̀yìn alákàtà ẹ̀sìn wọ̀nyí ṣe é lè jẹ́ kó develop ni ọkù síbẹ̀ ni. Ẹ lọ kàwé, ẹ lọ kàwé, ẹ lọ gbáṣẹ́ ṣe. Àìkàwé yẹn ń wọ́rí yín tó pé mo fi gbẹdẹ wá kàwé, ẹ mọ̀ pé ayé ti kọjá pé kẹ́kọ̀ọ́ religion sórí ẹ lọ pé fẹ́ pàtó religion wọn kẹ́ pé ẹ fẹ́ lọ sí pé ilé kí wọ́n lè fẹ́ fi jẹun lè fi jẹun. Ìwà àbàjẹ́ nù ló máa hù tó bá dùn pé kéwú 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 nìkan ló gbójúlé ká kéwú kò lè lọ sílé ìwé ká méjèèjì pọ̀. Kò sẹ́ni tó ń jà, ó lè jà fọ́lọ́run, Ọlọ́run tó jà fún rẹ̀. Ẹni yẹn kan ẹlẹ́sìn kìíní kan ẹlẹ́sìn kan Ọlọ́run kọ́kẹ́ bàbá yà sí Abdulrajak kọ́ ló ń pè ní bàbá tó máa ń ṣe tó máa ń sọ̀rọ̀ àwọn ajílẹ̀ yẹn dàmí yẹn. Ṣe bí àfáà ni, ṣe bí àfáà ni kótókú ṣébò ló sọ̀rọ̀ àrélù gbogbo ẹ̀dá mi, ṣébò ló sọ̀rọ̀ wọn dá yẹn program yẹn, ṣébò ló sọ̀rọ̀ ẹ̀, ṣe Muslim ni pé sọ pé eré ayé eré kìíní kan eléyìí Abduljabbar ọkọ̀ sí ọkọ̀ àjẹ́dá mi yẹn, ṣèbí Muslim ni. So ó yẹ kí orí yín, ó yẹ kẹ́ lórí yín, kẹ́ lo brain níbẹ̀ yìí. Ẹ̀yin alákàtà kí ẹ wà ní Ìlọrin yìí, kẹ́ lo brain ní pé ìwọ́n náà ṣe pé a kàn ń ba ìlú jẹ́, ìlú èlé develop àti ń bá lọ yìí. Fẹ́mi Babalọlá, welcome on board, my brother, God bless you. Àkóòrò ètò ń sìn kẹrù yín. Abduljabbar ọkọ̀ tó ọkọ̀ àjẹ́dá mi, ṣùgbọ́n ló sọ̀rọ̀ àwọn àrélù gbogbo eré àwọn àbáláyé yẹn dá mi yẹn tó gbé àṣà alárugẹ dá mi yẹn, ṣèbí Muslim ni, ṣèbí àfáà ni, ṣèbí àfáà ni, ṣèbí Aláàjì ni. Tó ẹ̀yin lẹ wá mọ̀ jù lẹ́yìn mọ́ yé ìkẹta kò dé wípé àìníṣẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin lẹ wá mọ̀ jù gbogbo àwọn àfáà tó wà dájú ẹ pé àwọn liberal àfáà wọn, ẹ̀yin ẹ wá kò dé sí tó pé ẹ̀ níṣẹ́ lọ́wọ́ mo fẹ́ fi jẹun yẹn, ẹ wá fẹ́ ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ fẹ́ ba Nàìjíríà náà jẹ́. Tó ní kò bá dà fẹ́ ti Yorùbá máa fẹ́ ti Nàìjíríà. Ọ̀lẹ́dẹ̀ lórí ẹ jẹ́ ọ̀lẹ́dàrún. Ẹ ti rí àwọn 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 oníṣẹ̀ṣe bíi ráìfà yín bí wọ́n fẹ́ gbàjẹ́ lẹ́nu yín. Ẹ lọ wáṣẹ́ ṣe. Nǹkan tó ṣe yín ni ẹ̀rú gbà pé àwọn èèyàn tó máa ta fún ọ oníṣẹ̀ṣe láyé o. Ah, gbogbo nǹkan tá a fi jẹ lẹ́tì mọ̀ pé ọ̀dọ̀ wọn náà lẹ́tì gbogbo wọn tẹ́ ẹ̀ ń lò wọ̀nyí, ọ̀dọ̀ wọn lẹ́tì kọ́ wọn tó fà á pé mọ́tò fà àwọn bàbá nínú wọn míì tó lè sọ̀rọ̀ síta tó máa because wọ́n ti gbé agbára lé àwọn oníṣẹ́, wọ́n ti gbé agbára lé àwọn obìnrin wọ̀nyí lọ́wọ́. Wọ́n tó fà á táwọn lè sọ̀rọ̀ síta nínú àwọn oníṣẹ̀ṣe yẹn. Gbàtún fi wọ́n fi pé èèyàn gidi ni wọ́n, wọ́n mọ̀ pé èèyàn burúkú ni wọ́n ti gbé agbára lé wọn lọ́wọ́. Gbàtún lọ bá wọn pé àyìn gbẹ́ wọn, àwọn bá ìjọba agbára lọ́wọ́, wọn mọ̀ pé ẹ̀wọ̀n wọn mọ̀ pé àwọn ẹranko lẹ̀ ń gbàgbára lọ́wọ́. Ẹ̀yin bàbá ẹ̀rì kọ̀sídà náà ẹ̀yin òun lè ti rí yẹn. Òun lè ti rí yẹn. Bakai, welcome on board, my brother, God bless you. Irú Bakai is okay. The Muslim ni. Kò ṣe máa wà jájà sí bí ẹ̀yin ṣe ń wà yìí, kò ṣe máa bẹ́ẹ̀ ṣe ń ronú wọ̀nyí. Kò ṣe máa wà bẹ́ẹ̀ ṣe ń wà yìí, ṣèbí Muslim ni. Torí pé oníṣẹ́ lọ́wọ́, ó kàwé, oníṣẹ́ lọ́wọ́, ọmọ ọmọ fàṣẹ France ló wà. Bò tí ò bá níṣẹ́ lọ́wọ́ sí alọ́gbọ́n méjèèjì àtàwọn ìjà ìkiri kan. Gbogbo oníṣẹ́ lọ́wọ́ kò ronú ẹ̀yìn ronú pé ò lè àìtẹnujà níṣẹ́ lọ́wọ́ ló ṣe yín. Ẹ̀yìn tó pa ń tẹ̀ àfa Ìlọrin yẹn, mo ti ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́, ó gba gbẹnu mi. Táyọ̀ lọ́hùn ẹ fẹ́ ẹ̀kọ́ ọ máa free gbogbo yín, ẹ máa kú sẹ́wọ̀n. Gbogbo ẹ̀yin tẹ́ ló gbòòrò yẹn, ẹ yẹ kí wọ́n à ń bẹ́ tó bọ̀ díẹ̀díẹ̀. Ẹ máa fọra yín, ẹ máa fọra yín rán yín lẹ́wọ̀n, ẹ máa lo wùrúwúrú àwọn báńgbà yín lórí gbogbo ẹ̀, àwọn agbẹjáde báyìí ni gbogbo fake fake lẹ́nu yẹn, ẹ̀wọ̀n lè máa kú sí ló bá dásìkò. Ẹ má bá bọ̀, ẹ má bá bọ̀, ẹ má àbàdo àkẹfílẹ̀ o, ẹ má filẹ̀ o, ẹ má ẹ̀wọ̀n lè máa kú sí lórí gbogbo fake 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 lẹ́yìn jẹun yẹn. Ìkọlẹ̀ ẹ̀jẹ̀ àmọ́ ẹ̀jẹ̀ fake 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 ni ẹ máa rí. Ẹ jẹ́ kí a parí ètò, ẹ ká parí ètò ló pé mo kàn fẹ́ lọ bì kan sí bẹ́ẹ̀ fẹ́ lọ bì kan. Òyìnbó abáyọ ẹ̀yin akárí kẹ́ẹ̀sì Wọ́n bọ́ abáyín ilé ọmọ àti ìròyìn ní ẹgbọ́ palaba ọ̀rọ̀. Àwọn níbi ni pé a lot of Muslim, àwọn ló kún bí, àwọn Muslim ló kún bí. Wọn wà bí animal bí ẹ̀yin ṣe ń wà bí animal yẹn. Àwọn ní common sense. Àwọn mọ̀ pé kò sẹ́ni tó lè gbèjà Ọlọ́run. Wọ́n fẹ́ lu èyí tẹ́ òjíṣẹ́ lápá kan, ẹ wá fẹ́ sọ́ di ìjà ẹ̀sìn. Èyí ìjà ẹ̀sìn ó lè àtẹnujẹ. Àwọn ọmọ àlè kan wá ń lò yìí, ẹ̀yin náà wá jẹ́ ọmọ àlè. Ìlọrin ọ̀fẹ́ tó ẹfẹ́ sọ ìjọ náà sí Ìbàdàn yarí sí pé àwọn bọ̀, àwọn kógun bọ̀. Ìbàdàn yarí pé àwọn kógun bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ sí protest ọmọ ìsìn náà 28 lọ ní Ìbàdàn. Ẹ lọ síbẹ̀, ẹ lọ síbẹ̀. Ṣe rí, èmi ò ṣe flag, ẹ kàn flag dọ̀là mi tó gbogbo nǹkan ṣe. Ẹ bring out notification mi, ẹ jẹ́ káwọn notification mi, ẹ kàn tó ayé yẹn ni mi ò ní delete ẹ bóyá pé táwọn wá rí bẹ́ẹ̀. So gbogbo ìjọba tó máa watch ètò yìí later, ẹ bá wa share káàkiri tó pé wọ́n jẹ́ káwọn rí notification yẹn. Ẹ share káàkiri, ẹ share káàkiri. Bẹ́ẹ̀ yín share àwọn yẹn máa rí, bẹ́ẹ̀ yín tẹ love àwọn yẹn máa rí. So gbọ́ngbọ́n bá ti gbọ́n ó bá jẹ́ ọdún 3 ó máa wà ń bẹ̀, tó wá jẹ́ 100 years ó máa wà ń bẹ̀. Ẹ mọ̀ pé mi ò ṣe flag. Ẹ̀kan jẹ́ ara yín àní gbogbo ẹ̀ flag gbogbo tẹ̀ flag yẹn tẹ block notification kò débi nǹkan. Yes, ọba fíìmù lórí náà tó bá ṣe àìkáàkiri, ó máa dé gbogbo afẹ́kọ́dé, because we have ẹmọ thousand tó wà lórí kíní wa bò mẹ́rin lórí notification wa láàrin wọn. Ẹ ṣe gan ẹ jẹ́ kí a parí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ Barrister náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé gan. Ọlọ́run àdúró tí gbogbo wa, Olúwa gbọ́ wa o, Olúwa gbogbo wa o. Ẹ ṣé gan, Barrister, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo ìgbà káì gbogbo ilẹ̀ wà lórí ètò lálẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Yorùbá Nation, gbogbo yín kọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Adéọlá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Prince, mo dúpẹ́. Fẹ́mi Babalọ́lá, John Brown, ọ̀rẹ́ mi J Brown, mo dúpẹ́ o. Mo gbé bàbá, mo dúpẹ́, mo dúpẹ́. Ajayi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́, mo dúpẹ́ pátá gbogbo ìjọba lórí ètò lálẹ́. Ẹ ṣáà máa bá a ṣe àìtẹ́ ẹ máa bá ẹ máa wọlé dáhùn, ẹ máa bá ṣe àì náà tó bá tún náà tó bá come across, ẹ bá ṣe ẹ lè follow wa. Ẹ má gbàgbé àti follow wa tó lè máa ní notification wa tó bá ti program. Ẹ follow, ẹ bá follow, ẹ ní máa rí, torí pé mo sọ pé àwọn èèyàn ìlú òbórí notification wa ń sẹ. Ẹ máa follow wa, ẹ follow wa lórí David Amidri 4234. Ẹ follow wa. Ẹ ṣe gan, mo dúpẹ́. Ẹ lè tẹ̀lé wa lórí Concern Ọmọ Yorùbá Television náà, àbí ẹ subscribe lórí David Hamilton 4234 on YouTube. Ẹ ṣé, mo dúpẹ́. Olúwa dúró ti gbogbo yín o. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín. Àmọ́ yín bá wa ọdún wa mi tí mo tì kí tí wàá Martin, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmá Dorcas, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́, dúpẹ́. Christopher Martin, Jolly Martin, Martin Street, Toke Smith, God bless you. Ṣọlá Ògúnṣọlá, mo dúpẹ́. Ṣọlá Ògúnṣọlá bàbá pàdé, mo dúpẹ́. Mr Israel, mo dúpẹ́. Gbogbo yín, gbogbo ìjọba lórí ìṣọ̀lá, mo dúpẹ́ gbogbo yín. Màmá Dorcas, God bless you. Màmá Dorcas, èèyàn gidi ní yín, àti wà tipẹ́tipẹ́, èèyàn yìí ní. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gbogbo gbà, ẹ ṣé. Èmi náà ní disappoint yín. Mr Ọládúpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlárẹ̀wájú, mo dúpẹ́ lọ́wọ́ yín. JP, iṣẹ́ tí wọ́n mi màá ṣe jí kọjá abẹ́yẹ rán mi lọ. Ẹ mọ̀ pé ẹlẹ́yàn kan, ẹ mọ̀ pé lọ́mọ kan síbi màá jà fúnlẹ̀ Yorùbá. Ojú ò ní tì mí, ojú ò ní tẹ̀yìn náà. Ẹ ṣe àdúrà tí mo ní lọ́dọ̀ yín, àdúrà ọ̀rọ̀ lọ́wọ́. Ẹ ṣe, ó dàárọ̀. Bye for now. Akọ́gun ọmọ bá gùn lèmi jẹ́, akọ́gun Oòduà ọ̀nà wa òkè ìlà ọmọ níbi méjì máa bìkan jẹ́, ọmọ alẹ́kùn bíi dẹ ọmọ òkú bákò, ọmọ níbi méjì má pa bìkan jẹ́. Mo sì ní London náà, mo ní Nàìjíríà. Ṣe, bye for now.